Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard lélẹ́yìí wà fún tàárọ̀ yìí, níbi tí ọmọbìnrin ọmọléèwé gíga Makurdi Fásitì ọ̀hún eléyìí tí wọ́n jí gbé tó ti gba òmìnira. Nínú ìwé ìròyìn Vanguard mo ti fà á síta.
Elérúwà títí ìlú Èrúwà, ṣé orí oyè kì í sùn ta? Ó sì ní ibi tí ewé olè tó ti máa ń hù o. Ọba aláìlúwà Elérúwà títí ìlú Èrúwà, ó gba ọ̀pá àṣẹ àti oríṣiríṣi àwọn ìwé wípé ìwọ ló yẹ lóróyè ní ìròyìn yìí bá ń ṣe kábíyèsí o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Sórí ìròyìn tó kà tán, gbogbo ìwé ìròyìn ló kúkú kàǹkó rẹ̀ pé ẹni tí gómìnà wa ló mà ti ṣe kíni, ló mà ti gbé ohun gbogbo tó tọ́ sí Elérúwà tìlú Èrúwà lọ́wọ́, ṣùgbọ́n gbà wọ́n ti mú Ọlọ́run kúkú ṣe é fìlà mí ní gọ́ngọ́ lẹ́yìn jẹ́ ń gbójú kí n wẹ̀gbẹ́ mi. Nínú ìwé ìròyìn Vanguard òun ni eléyìí wà, níbi tí ìjọba àpapọ̀ ti ṣetán o láti sọ àwọn ìpinnu àti ìlànà tí wọ́n ní fún ọ̀rọ̀ oúnjẹ àti àwọn nǹkan tó ń ṣara lóore lórílẹ̀‐èdè Nàìjíríà fún gbogbo ẹ̀yin ọmọ ènìyàn. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ̀yin lọ́kàn. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà síta.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ìgbẹ́jọ́ Alfa Ramon, afurasí tí wọ́n bá òkú Yétúndé ní ilé rẹ̀ ní ìlú Ìlọrin, ó ń tẹ̀síwájú o. Wọ́n sì ṣe ìgbẹ́jọ́ ọ̀hún lánàá. Kí ni wọ́n bá bọ̀ láti ilé ẹjọ́? Ẹ gbọ́, ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ jáde.
Gbogbo àwọn sẹ́nẹ̀tì ló mà yẹ kí a máa bá sọ̀rọ̀, ká sì máa gbé wọn pẹ̀lú ọ̀wọ̀. Ẹ̀hẹ́n, Olúrẹ̀mí Tinubu ló sọ eléyìí léde. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà síta.
Ṣé a kì í sọ òtítọ́ ọ̀rọ̀ ni? Mo sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ṣe yọ mí nípò tẹ́ sọ yí pé kí n lọ jókòó jẹ́ nílé fún oṣù 6 kò bá òfin mu. Ṣé tí ò bá fẹ́ bá mi ṣe ní tipátipá tàbí kó máa lo àwọn ọgbọ́n kan, àwọn ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí, mi ò ní sọ̀rọ̀ o. Kì í ṣe èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ o. Sẹ́nitọ́ Natasha Akpoti ó fi ohùn léde. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Punch, ẹnu mi àgò, nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí ilé ẹjọ́ nípínlẹ̀ Kaduna tí wọ́n mà ti ní ẹ wo àwọn méjì yìí, ẹ lọ yẹgi fún wọn látàrí kíni o, kí ni wọ́n ṣe? Nǹkan tó ti náà dá lóòótọ́. Nígbà bá dénú ìròyìn, àmọ̀rí ìdí àti ìtumọ̀ tí ilé ẹjọ́ fi ní kí wọ́n lọ yẹgi fún àwọn méjì náà. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ó fohùn léde lórí ẹ̀sùn tí Sẹ́nitọ́ Natasha tó fi kàn án. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wo Natasha yìí o, ní ọjọ́ tó ń ṣe ìgbéyàwó, nínú ọgbà tí Dangote tó fi ń ṣe sìmẹ́ǹtì ni mo mà sùn sí. Kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ ó kúkú gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch tó kàdákẹ́ òun náà lèmi ó ti mú eléyìí, níbi tí àwọn ẹni tí ṣe olóyè àbíyè, ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà fún lílọ bíbọ̀ yun, Minister of Transport, tó ti sọ̀rọ̀. Ó ní sórí a máa fi Àtíkù sílẹ̀ fún Tinubu mà ní lásìkò ìbò eléyìí tó wáyé ní ọdún lọ́hùn-ún. Ó nítorí pé kí ni o, torí awuyewuye tó wà pẹ̀lú ọ̀rọ̀ Fubara ló jẹ́ káwa kúrò lẹ́yìn Àtíkù tá a sì darapọ̀ mọ́ Tinubu o. Mínísítà fún lílọ bíbọ̀ ọkọ̀ òun ló sọ eléyìí léde. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn ọmọ orílẹ̀-èdè Pakistan méjì tí wọ́n jí ọkùnrin kan gbé tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wọn ní ìlú Èkó. Àwọn márùn-ún ni wọ́n sáré tètè tí wọ́n sì pòórá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́, nígbà tí àwọn ọlọ́pàá wọ́n sì gba ẹni tí wọ́n jí gbé, wọ́n gba onítọ̀hún kalẹ̀. Ìwé ìròyìn PM ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti pe gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, àwọn lẹ̀kẹ̀ lọ́rùn, àwọn lẹ̀kẹ̀ lọ́wọ́, gbogbo wọn pé ẹ wò ó, ẹ jájọ sọ̀rọ̀ Lórí ọ̀rọ̀ eléyìí tó ṣùgbà àwọn ìjọba ìbílẹ̀ káàkiri àti lórí ọ̀rọ̀ táwọn ẹgbẹ́ òṣèlú APC ń gbé kiri nípa pé wò wọ́n jáwé lọ́jọ́ kan jẹ́ fún àwọn alága tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni. Nítorí ẹ̀ ní gómìnà Adémọ́lá Adélékè ló bá ké sí gbogbo àwọn lọ́balọ́ba lápá abẹ́wọn pé ẹ jájọ ṣèpàdé pọ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ìdààmú àdúgbò ṣàṣùṣe ọmọ olórin òun ó ní òun sí ojú òpó Facebook, Instagram àti àwọn ojú òpó míì kóun lè kọ́ ẹ̀kọ́ nípa yahoo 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 yahoo. Portable ṣàṣùṣe ló fohùn léde. Kí ló rí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́? Ẹ gbọ́ ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ọlọ́run má bàa ṣe o. Nínú ìwé ìròyìn Punch ni eléyìí wà, níbi tí ọkùnrin kan tó mà ti gún ìyàwó rẹ̀ nípínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé nígbà tó gún ìyàwó ẹ̀ tán báyìí ló bá sá kúrò níbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ní ó ti fẹ́ ṣe ètò ìyáwó fún gbogbo àwọn àkàndá ẹ̀dá ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Owó tó fẹ́ ṣe ètò fún wọn yìí, òun ni yóò tó 170 bílíọ̀nù náírà fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àkàndá ẹ̀dá, ṣùgbọ́n tí wọ́n ń ṣe iṣẹ́ kan tàbí èkejì ni wọ́n bá ń jó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà, níbi tí àwọn olùkọ́ méjì kan nípínlẹ̀ Delta tí wọ́n ti ń jọ ń ja ẹ̀ṣẹ́ nínú gbọ̀n inú ọ́fíìsì àwọn olùkọ́ tó wà níléèwé kan nípínlẹ̀ Delta. Àwọn olùkọ́ méjì wọ́n bá yẹ̀ṣẹ́ síra wọn ni wọ́n ń gbéra wọn wọ́lẹ̀ pa pa ni wọ́n ń jà nípínlẹ̀ ọ̀hún. Kọ́lọ́n kọ́mọ̀ ṣàánú wọ olùkọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí náà wà o. Lónìí, ọjọ́ 7 oṣù kẹta ọdún 2025 tá a wà yìí, ní ìpínlẹ̀ Anambra ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún gbogbo àwọn tó nífẹ̀ẹ́ láti bọ́ sórí ipò gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Wò ó dúró dè mí nípínlẹ̀ Anambra tó wà ó, níbi tí ó ti jẹ́ wípé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Anambra ọ̀hún, àwọn ilé ẹ̀kọ́ gíga ni wọ́n mọ̀ ti fohùn léde tó ń sì fún Soludo ní 30 ọjọ́ péré. Wọ́n ní Soludo, wò ó bọ́ta kó wá sọ ìdí tó fi jẹ́ pé ó fẹ́ lọ fún sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Jáde, a fún ọ ní 30 ọjọ́ péré báyìí. Tọ́jọ́ 30 ọjọ́ ọ̀hún tó bá ti pé báyìí, o gbọ́dọ̀ sọ ìdí àti ìtumọ̀ tó fi jẹ́ pé o fẹ́ ṣe ẹ̀ẹ̀kan sí gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Anambra. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá sí etí ìgbọ́ yín láti ìkànnì yín, ìkànnì wa, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n, tí ẹ̀ ti ń gbọ́ wa, tí a ti ń dún sí yín létí, tí a ti ń tẹ̀ sí yín lára, tí a ti ń jẹ́ kẹ́ mọ ohun gbogbo tó ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Eléyìí náà là ṣe ń kí yín pé ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkù àjísóde tòní. Òní yìí kò ní jẹ́ ọjọ́ tá a lò kẹ́yìn lókè ẹ̀pẹ́ o.
Àmín o, Àmín.
Ọlọ́run yóò sì ṣàbò wa.
Àmín.
Olúwa ni ààbò wa àti agbára lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Bí a tilẹ̀ ṣí ayé nídìí, tí a ṣí àwọn òkè ńlá ní kò lọ sí inú òkun. Ọlọ́run yóò ṣàbò wa. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. À ń kí yín o wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa. Àmọ̀rírì yín bí ẹ ṣe ń gbọ́ wa, àmọ̀rírì yín bí ẹ ṣe ń wò wá. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́. Ìlú Òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lágbègbè Òkè Ògùn lórílẹ̀‐èdè wa, orílẹ̀‐èdè tó ní ìfọ̀kànbalẹ̀, orílẹ̀‐èdè Nàìjíríà. À ń kí yín ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. Òní ọjọ́ Ẹtì, gbogbo àbá èṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa yóò di ẹtì ní o.
Àmín o.
Ìmọ̀ wọn kò sì ní jọ lórí wa. Ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ ẹni nìkan kì í dọjú alẹ́. Láṣẹ Èdùmàrè, ìmọ̀ wa ni yóò máa ṣe ìtẹ́wọ́gbà lọ́wọ́ ọba dániwáyé. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Abẹ́rẹ́kiri Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé mọ̀ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì alálùbáríkà, ìkànnì sí 89.1 FM.
Ẹ wò ó, ìfẹ́ kúkú lẹni sí wa. Èèyàn ti jẹ sàrè láti dájọ́, ó ti jí, ó ti dáná, ó ti ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì ó tún wá gbé rédíò, yóò tún wá yí sókè lálálá. Ṣé ìfẹ́ kọ́ ni? Ṣé bá kó àkókò yìí báyìí, ó yẹ kẹ́yìn máa sùn jẹ́jẹ́ ni, ṣùgbọ́n ìfẹ́ tẹ kúkú ní sí wa ni. Lágbára Ọlọ́run, èṣù, ọ̀tá, wàhálà kò nípa náà fẹ́ ọ̀hún o, bógo ti ń jẹ́ tọ́lọ́hún. Ṣe wá rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tínú yín dùn lójoojúmọ́, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kángun sọ́dọ̀ yín o. Gbogbo ohun tí ń ṣe ìbànújẹ́ ọmọ lórí ọkọ, lórí aya, lágbára Ọlọ́run báyìí ẹ̀ nígbà àwa náà báyìí tá a wá ń gbé sí yín létí tínú yín dùn, gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́ tiwa náà tó ń dùn wá lọ́kàn bí ẹ̀dùn ọkàn, Ọlọ́run ọba láàánú yóò wọ ọjọ́ èní, yóò fi bá wa yanjú ẹ̀, bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ẹ ti mọ̀ pé ìtura Olúwa ọmọ Adéníjì òun náà ló kọ tèmi. A tún ti wà ń bí láàárọ̀ yẹn, jẹ́ àjọṣe alẹ́. Mo máa ń sọ gbogbo ìgbà pé ó fọ́ nìṣẹ́, àwọn ilé epo ti yí sókè lálálá, àwọn nǹkan tí ń lọ ọjà òun kálukú wọn ti gbé, ṣùgbọ́n ẹ má dáa gbọ́ o, ẹ yí sókè, ẹ jáwọn èèyàn náà gbọ́. Ẹ kú kàlẹ̀.
Tó ẹ kú kalẹ̀ níbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Òyà wọlé láti ọ̀dọ̀ rẹ̀ àbí ń wọlé látàpá àbí.
Ṣòńlẹ̀ o, ṣòńlẹ̀ o, ṣòńlẹ̀ o.
Ìṣónlẹ̀, ìṣó níbẹ̀.
Ìṣó níbẹ̀.
Níbẹ̀, ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ìṣó níbẹ̀.
Ọlọ́run.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn yìí o. Òkèlè àkọ́bùsí lélẹ́yìí, kọ́lọ́hún má jẹ́ ká jẹ pankẹ́rẹ́ ká sì má jẹ ìfọ́tí nínú ààwẹ̀ Ramadan yìí o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ o fún àwọn òṣìṣẹ́ apínnáká ní ìlú Èkó, nígbà tí àwọn ọmọ ogun tí wọ́n ya bò wọ́n. Tó o bá ń gbọ́ baraka máa ya bò wọ́n, máa ya ó mọrin.
Become me.
Ó mọrin.
Mo fast learner ni mí, mo lè tètè decode.
Àwọn ọmọ iléeṣẹ́ ológun ni wọ́n ti ya bo àwọn òṣìṣẹ́ apínnáká títí Ìkẹjà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dúdùndúyà aláta ṣúẹ́ṣúẹ́ fún wọn o. Ní nǹkan bíi aago 8 kù 20 ìṣẹ́jú ni a gbọ́ wípé àwọn sójà náà wọ́n ya wo olú iléeṣẹ́ apínnáká Ìkẹjà èyí tí ó wà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ náà ló sì gba orí ayélujára kan níbi tí púpọ̀ àwọn òṣìṣẹ́ apínnáká yìí, ìgbà tí wọ́n rí ọwọ́ bílálà àti kòbókò àti ojú àwọn sójà yìí tí ò ṣeé wò, púpọ̀ wọn ni wọ́n bá mú ògiri fò, wọ́n sì mú ògiri gùn láti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ṣé kí ojú ó má ríbi, gbogbo ara ní oògùn rẹ̀. Ìròyìn kan ó fìdí rẹ̀ múlẹ̀ yìí pé àlùbami ẹ̀wà ni àwọn sójà yìí ni wọ́n lu àwọn òṣìṣẹ́ yìí, tí púpọ̀ wọn tí wọ́n sì fi ọ́fíìsì kalẹ̀, tí wọ́n mú orílẹ̀ ibi tí wọ́n ó ti sá àsálà fún ẹ̀mí wọn. Ìwádìí fi hàn wípé iléeṣẹ́ ológun òfurufú Air Force èyí tó wà ní Ìkẹjà tí wọ́n wà nínú òkùnkùn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn o, tí wọ́n sì ń wòye wípé kí ló ṣẹlẹ̀ àti wípé kí ló fa irú eléyìí tí àwọn òṣìṣẹ́ apínnáká tí wọn ò fi mú iná wá fún àwọn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ìròyìn náà ni ó sọ wípé Ìkẹjà àti iléeṣẹ́ ológun ni wọ́n nawọ́ síra wọn pẹ̀lú àdéhùn wípé àwọn kò ní jẹ́ kí iná wọn kó tó bí ó ṣe pẹ́ tó yìí láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ ọmọ ológun kí wọ́n máa rí iná lò padà. Àmọ́ ẹnìkan tí kò fẹ́ kí wọ́n fi orúkọ òun síbi ìwé ìròyìn yìí ló sọ wípé níṣe ni àwọn òṣìṣẹ́ apínnáká ni wọn ò mú àdéhùn náà ṣẹ, tó sì dàbí wípé inú ó ru àwọn ọmọ iléeṣẹ́ ológun tí wọ́n sì lọ́ọ́ ya bò wọ́n láti lù wọ́n ní àlùbami ẹ̀wà. Ẹni náà sọ wípé nǹkan bíi àwọn ibùdó ológun náà ni wọn ò ti rí iná lò láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tó sì jẹ́ wípé bárékè wọn ó wà ní inú òkùnkùn birimubirimu. Ó ní irú ìṣẹ̀lẹ̀ báyìí òun ni ó bí wọ́n nú, tó sì jẹ́ wípé wọ́n lọ wò wọ́n ní ọ́fíìsì. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọ́fíìsì tí àwọn òṣìṣẹ́ amúnáwá tí wọ́n wà, ọ̀rọ̀ ó bá di gbàgbó. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ̀mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí wà, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra tọ́mọ̀ ti sọ̀rọ̀ léde pé Soludo, Soludo, Gómìnà Chukwuma Soludo, ó yá, a fún yín ní ìkìlọ̀, à ń ṣe ìkìlọ̀ 30 ọjọ́ fún yín láti jáde síta o. Ẹ wá sọ fún wa kí ló dé, kí ni ìdí tẹ́ fi sọ pé ẹ̀yin ó lọ ẹ̀ tí ilé ẹ̀kọ́ tí ẹ̀ tún ṣe gómìnà.
Níbi ìbò eléyìí tó ń bọ̀ ní ọjọ́ 7 oṣù kọkànlá ọdún tí a wà yìí, kí ni ìdí tẹ́fi ní ẹ ṣe sí o? Ó yá, ẹ bọ́ta, come outside, come and say something. Òun ni àwọn akẹ́kọ̀ọ́ yìí sọ o. Àwọn àgbáríjọpọ̀ akẹ́kọ̀ọ́ láti àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì káàkiri ìpínlẹ̀ Anambra lọ́mọ̀ ti ṣe ìkìlọ̀ 30 ọjọ́ fún ẹni tí í ṣe gómìnà Chukwuma Soludo, tí wọ́n sì béèrè wípé kó jáde síta, kó wá wí tẹnu rẹ̀, kó wá fẹnu ẹ̀ sọ, wá fẹnu rẹ̀ sọ̀rọ̀, wá sọ bóyá o ní interest láti tún lọ gẹ́gẹ́ bí gómìnà lẹ́ẹ̀kan sí fún ìbò eléyìí tí yóò wáyé ní ọjọ́ 8 oṣù kọkànlá. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ní Ọ̀ka ní ẹni tí í ṣe Okoye Matthew Ọ̀pálà, alága fún àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí, ni ó bá sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, àwa ń sọ o, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ wípé gómìnà ó fẹ́ lọ second term, ó fẹ́ ṣèkan sí i. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ yìí ló bá sọ̀rọ̀ pé a sì ń retí pé kí wọ́n tiẹ̀ fohùn lédè láì tiẹ̀ sí àní-àní kankan. Gẹ́gẹ́ bí Ọ̀pálà ṣe sọ, ẹni tí ó jẹ́ ààrẹ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ yìí ló ní ẹ wò ó, gbogbo àwọn ààrẹ káàkiri àwọn ilé ẹ̀kọ́ ni wọ́n mà ti fọwọ́sowọ́pọ̀, tó sì jẹ́ pé gbogbo wa báyìí ni a ti sọ pé a fún yín ní 30 ọjọ́ láti jáde síta, ẹ wá sọ tẹnu yín ò, kí ló dé? Wọ́n lẹ́ẹ̀lẹ́ẹ̀fẹ́ lọ lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ gbọ́ bó bá jẹ́ pé ẹ̀yin fẹ́ lọ lẹ́ẹ̀kan sí. Wọ́n ní ẹ wò ó, àwọn akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè láti ọwọ́ ẹni tí í ṣe gómìnà ọ̀hún pé ẹ kó jáde kó wá sọ ìdí. Wọ́n ní torí àwọn ń gbọ́ ni, ṣùgbọ́n àwọn ò tí ì gbọ́ látẹnu gómìnà, gẹ́gẹ́ bí Ọ̀pálà bó ṣe sọ o. Wọ́n ní léyìí tó yẹ kó sọ̀rọ̀ rẹ̀ kẹ́ ẹ kó sọ fún gbogbo àwọn. Ọ̀pálà ní Sọ̀lúdò ló mà ti jẹ́ wípé kò sọ nǹkan kan o, tó sì jẹ́ pé nípa ọ̀nà àwọn ògbọ́n kankan, ẹ̀kọ́ ọ̀fẹ́ kò sí, àwọn ètò fún àwọn olóyún lóríṣiríṣi kò sí, ìrónilágbára fáwọn ọ̀dọ́ kò sí, iṣẹ́ ọwọ́ kò sí, títún àwọn ọ̀nà ṣe káàkiri àwọn ìpínlẹ̀ wọ́n ní kò sí. Wọ́n ní ẹ wò, kò tiẹ̀ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nípa pé tiẹ̀ fẹ́ lọ lẹ́ẹ̀kan sí a fún ní 30 ọjọ́ ẹ̀ kó fi sọ̀rọ̀ bóyá ó fẹ́ lọ o àbí kò lọ. Wọ́n ní tó bá kọ̀ jálẹ̀ báyìí tí ó sọ̀rọ̀, wọ́n ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní Ọ̀ká àti gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wà nípínlẹ̀ Anambra, gbogbo wọn báyìí làwọn ogun lè yanṣẹ́lódì, táwọn ó sì dí gbogbo olúùlú ìpínlẹ̀ Anambra ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, Ọ̀pálà ló wá sọ wípé ṣẹ́rí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ti ń pìyàmọ́, tí wọ́n sì ti ń sọ̀rọ̀ láti dìde o pé ẹ wò ó, ṣẹ́rí àwa kan àti ẹ̀kọ́kọ́ ti dá ₦500, àwọn kan 1,000, tí ó jẹ́ pé gbogbo owó tí àwọn akẹ́kọ̀ọ́ ti dá báyìí òun ló jẹ́ 146,000, tó jẹ́ pé àwọn sì ń wọ̀nà láti ẹ̀ ti ní tó 100 mílíọ̀nù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ẹ wò, láti ẹ̀ ti lè ṣe ẹ jẹ́ àti ẹ̀mẹ́ni tó fẹ́ jáde fúnpò gómìnà ọ̀hún, ẹ jẹ́ àmọ́ ẹni tó fẹ́ jáde fún gẹ́gẹ́ bí gómìnà. Nígbà wọ́n sọ̀rọ̀, wọ́n ní Soludo òun tó jẹ́ pé òun ló ní òun jẹ́ gẹ́gẹ́ bí gómìnà tó pẹrẹgẹdẹ jùlọ nípínlẹ̀ Anambra. Ọ̀pábọ̀lọ́ ní Ọ̀pálà ló ní ẹ wò, ẹ jẹ́ n tiẹ̀ sọ àwọn nǹkan o tó jẹ́ pé ó dàbí àwọn àṣeyọrí rẹ̀ fún ìpínlẹ̀ Anambra o. Wọ́n ní ṣe rí àwọn ọ̀nà kan ló ti wà ńlẹ̀ fún bí ọdún 3 báyìí tó jẹ́ pé wọn ò tí ì ṣe. Wọ́n ní ó dáa, lóòótọ́ ó ní àwọn àṣeyọrí kan eléyìí tó ti ṣe pé ó kọ́ ilé ìwòsàn ìjọba titun márùn-ún fún ìpínlẹ̀ náà. Wọ́n ní ṣe rí bá tún ṣe sọ yìí, ó fún àwọn akẹ́kọ̀ọ́ ní WiFi ọ̀fẹ́ tí wọ́n mọ̀ fi browse káàkiri ọgbà iléèwé wọn. Wọ́n tún sọ̀rọ̀, wọ́n ní ṣẹ́rí àwọn owó yíyá kan ló mà ti tẹ́ pẹpẹ fáwọn àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ náà tí wọ́n sọ̀rọ̀ mọ́ wa ní ẹ wò, ṣẹ́rí tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Soludo ó lóò fẹ́ lọ lẹ́ẹ̀kan sí, jẹ́ mọ̀ fún wa níwèé, tó o bá ti fún wa á tú síta yáyáyá ni, á sì jáde tá a ṣèfẹ̀hónúhàn. Jámọ̀ á fún ọ ní 30 ọjọ́ péré kó fi sọ̀rọ̀ bóyá olóò fẹ́ lọ sí àbó ò lọ sí, káwọn àwọn akẹ́kọ̀ọ́ ká lè tètè mọ̀ nísìnyí bóyá o fẹ́ lọ àbó ò lọ. Ọlọ́run ṣàánú o. Ẹ wò, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí wà. Tẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ mú un.
Orí oyè kì í sùn ta, orí tí ó sì dádé inú agerede ní tiwa o. Bẹ́ẹ̀ ni ọrùn tí ó lo ìjìgbàrà ìlẹ̀kẹ̀, inú agerede náà lòun náà ti jáde. Ìbàdí tí ó lo mọ́sáàdì aṣọba tí kọ̀nà yanranyanran, inú agerede ní gbogbo wọn ni wọ́n ti rọ̀ wá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó gbé ọ̀pá àṣẹ àti àwọn nǹkan tó ṣe pàtàkì àti ìwé ẹ̀rí Fún Elérúwà tuntun títí ìlú Èrúwà nìròyìn bá ń ṣe kábíyèsí o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti gbé ọ̀pá àṣẹ fún Elérúwà títí ìlú Èrúwà, Ọba Samuel Adégbọlá, ní ìlú Ìbàdàn. Ní gbígbé ọ̀pá àṣẹ yìí ló ti wáyé ní Agodi ní ọ́fíìsì gómìnà ní ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ní bí ó tilẹ̀ jẹ́ wípé Ọba Samuel ó ti kọ́kọ́ lo sáà kan ṣáájú àkókò yìí lórí ipò ọlá kó tó di pé wọ́n yọ ọ́ nípò lórí ipò náà. Gómìnà ní ìdàgbàsókè ìlú Èrúwà ló jẹ òun lógún àti wípé òun gan ló ṣe pàtàkì sí òun kí Ọba Samuel yìí kó lo gbogbo ọgbọ́n àti gbogbo agbára àti gbogbo nǹkan tí Elédùmarè tó yọ̀ǹda fún ọba náà láti jẹ́ kí ìdàgbàsókè tó lọ́ọ̀rìn kó bá ìlú Èrúwà lápapọ̀. Ó fi kún wípé ìlọsíwájú àwọn agbègbè àtàwọn ìlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló gbọ́dọ̀ jẹ́ ọba òun lógún tó bíi kínla. Ìdí rèé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fi tẹ̀tì láti lo gbogbo ọ̀nà àti gbogbo àtòlú àti gbogbo nǹkan tí wọ́n fi jọba láti gbé ọ̀rọ̀ náà gbà á kí ọba náà kó lè bọ́ sí orípò àwọn baba ńlá baba rẹ̀. Ṣebí ipò sùn ní ìṣẹ́wù, ipò ọ̀gẹ̀dẹ̀ kò ní run lẹ́sẹ̀ odò láéláé. Gómìnà rọ Ọba Samuel Adégbọlá láti rí i dájú wípé ìdàgbàsókè dé bá ìlú Èrúwà nísinsìnyí tí ọba náà tí ó gorí oyè nígbà tí òun ti fi òǹtẹ̀lú pìrà. Nínú ọ̀rọ̀ Ọba Adégbọlá, ó ṣèlérí, ó sì fọwọ́ tọ́lẹ̀ lá wípé o ìrẹ́pọ̀ tó lọ́ọ̀rìn yóò òun ni òun yóò jẹ́ kí ó dé bá gbogbo àwọn tí wọ́n ṣètò nípa ìyànsípò. Ó ní gbogbo Ìbàràpá méjèèje, ẹ lọ fọkàn balẹ̀, àwọn ò fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba tó wà ní Ìbàràpá méjèèje. Ọdún 1998 ní Ọba Samuel Adégbọlá ti ṣáájú gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Elérúwà lẹ́yìn ikú Ọba Bọ́láńlé Ọláníyàn tó papòdà ní ọdún 1994. Tí ẹ̀ bá gbàgbé, ọdún 21 ni Ọba Adégbọlá ti kọ́kọ́ darí ìlú Èrúwà kó tó di pé wọ́n yọ ọ́ nípò ní ọdún 2019. Láti ọdún 2019 ní ìlú Èrúwà ti wà tó jẹ́ pé wọn ò ní ọba lórí ipò. Ṣùgbọ́n báyìí o, Gómìnà Ṣèyí Mákindé ó dá ọba náà sí orí ipò. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn àti ìlara ẹni lọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, tó fi síta ní ìròyìn náà ló ti di tọrọ fọ́nkáyé. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde kẹ̀yẹ́mu kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí náà ni eléyìí wà, níbi tí ẹni tí í ṣe Àbíyè tó mà ti sọ̀rọ̀. Ó ní sórí ìwà Àtíkù, àmọ́ fi Àtíkù sílẹ̀ láti tẹ̀lé Tinubu látàrí ìjà eléyìí tó ń wáyé pẹ̀lú Fubara, ẹni tí ṣe tó ti fìgbà kan jẹ́ mínísítà fún lílọ bíbọ̀ ọkọ̀. Olóyè Àbíyè ló mà ti sọ̀rọ̀. Ó ní òun o àti àwọn olórí olóṣèlú míì àti ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí àti ẹni tí í ṣe, ó ní ẹ wò ó ní ó ti jẹ́ pé gbogbo àwọn làwọn máa gbárùkù ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìjà àti awuyewuye eléyìí tó ń lọ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Rivers yẹn, Siminalayi Fubara. Gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ ní Port Harcourt ní Ọjọ́bọ̀, nígbà tí ó ń sọ̀rọ̀ wípé Fubara ló ti jẹ́ wípé ó mà ti yí wọn lọ́kàn padà láti lè tẹ̀lé ẹni tí í ṣe Tinubu. Nígbà tí ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n pè gẹ́gẹ́ bí olùsọ̀rọ̀ pàtàkì níbi tí wọ́n ti ń ṣíṣọ lójú iléeṣẹ́ àwọn panápaná kan léyìí tó wà ní Bọ̀rọ̀kírì, tí ó jẹ́ pé níbẹ̀ ni Àbíyè ti sọ̀rọ̀ wípé ààrẹ Tinubu ni ó ti fún wọn ní gbogbo ọ̀nà láti lè jẹ́ wípé wọ́n tẹ̀lé òun o. Ó ní gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers ṣe sọ wípé ẹ wò ó, ààrẹ ni ó jẹ́ ẹni tó jẹ́ pé ẹ̀yin lè tẹ̀lé. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ sí Tinubu wípé ọ̀gbẹ́ni ààrẹ àwa, ààrẹ tiwa, ẹni tí í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ pé ààrẹ tiwa ni o. Wò ó bàbá, ẹ yá mi ní etí yín, àwa èèyàn ìpínlẹ̀ Rivers ló ti jẹ́ wípé àwa máa ń gbárùkù ti ìjọba eléyìí tó bá wà láàrin ni o, tó sì jẹ́ wípé a máa ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba eléyìí tó bá wà láàrin. Gẹ́gẹ́ bí ó ṣe sọ pé gómìnà Siminalayi Fubara ló mà ti yí ọ̀pọ̀lọpọ̀ kan àwọn ọmọ ìpínlẹ̀ Rivers padà o láti dúró fún ààrẹ. Ó ní a sì ti wá dúró tì ọ́ báyìí tí kò sí ìtàn kankan tẹ́nikẹ́ni fẹ́ sọ fún wa, pàápàá jùlọ irú èèyàn bíi tèmi yìí. Ó ní tó jẹ́ pé Àtíkù báyìí ni mo ṣe tẹ́lẹ̀. Ó ní ṣùgbọ́n wọn ó máa sọ wípé ṣé ò rí pé èèyàn Àtíkù lélẹ́yìí ni tí ó sì dúró ti gómìnà. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní bákan náà àwọn míì tó bá jẹ́ èèyàn Àtíkù, wọ́n máa sọ pé ẹ ẹ kí ló ń wá, kí ló ń wá? Ní ẹ wò ó, gómìnà tiwa nípínlẹ̀ tiwa yìí, ó ti yí wa lọ́kàn padà, ó sì ti fún wa ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdí láti lè tẹ̀lé ẹni tí í ṣe ààrẹ wa, ọ̀gbẹ́ni Mr President. Gẹ́gẹ́ bó ṣe sọ nìyẹn, ó ní àwa dúró tì yín ni o, tí ó sì jẹ́ wípé a dúró tì yín láti ṣe àwọn ohun tó bá tọ́. Ó ní ìbò eléyìí nígbà tí wọ́n yàn yín, tí wọ́n sọ ọ̀rọ̀ síta gẹ́gẹ́ bíi pé ẹ ti wọlé fún ààrẹ, ó ní ìgbà náà adúró tì yín ni, tó sì jẹ́ pé ìbò ọ̀hún ni ó jẹ́ gómìnà wa yìí, ọmọ wa, òun ni ó mà fi ohùn léde, tó jẹ́ pé ó ní láti bí ọdún 24 sẹ́yìn, eléyìí ló jẹ́ ìgbà àkọ́kọ́ tí ọmọ àwọn gómìnà tó máa sọ̀rọ̀ síta pé ààrẹ yìí òun ni kẹjẹ́ ká tẹ̀lé. Ó ní gẹ́gẹ́ bí àwọn ìjọ tí àwọn sì jẹ́ ìjọba ìbílẹ̀ mẹ́jọ káàkiri ìpínlẹ̀ Rivers, àwọn mà ní orí ọ̀fẹ́ láti ní gómìnà tàwọn náà nípínlẹ̀ ọ̀hún, táwọn sì dúró tì í, tí àwọn ò sì ní ìdí kan láti lè yẹ̀ kúrò. Àbíyè ló wá sọ fún Fubara, ó ní nípa ṣíṣe iṣẹ́ ní ìpínlẹ̀ Rivers, àwọn mà ti mú àwọn nǹkan kan gẹ́gẹ́ bí nǹkan gbòógì lọ́kàn àwọn, wípé ṣẹ́rí àwọn nǹkan tó bá jẹ́ ti àwọn èèyàn báyìí ni ó wà lọ́kàn àwọn, tó sì jẹ́ wípé àlàáfíà báyìí ní yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀, ó ké sí Tinubu, ó ní bàbá Tinubu, ẹ dákun, ẹ bá wa gbárùkù sí gbogbo àwọn gómìnà, tó sì ṣàpèjúwe ẹni tí ṣe Fubara gẹ́gẹ́ bí ẹni tó ṣe dúró tì tí nígbà tí ó sọ̀rọ̀ náà, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká dúró tì wọ́n, ká sì ṣiṣẹ́ pẹ̀lú ẹni tí ṣe gómìnà Siminalayi Fubara, ká ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ó ní mo rọ̀ yín, ọ̀gbẹ́ni ààrẹ, ẹ dúró ti Siminalayi Fubara. Ẹ̀yin èèyàn ìpínlẹ̀ yìí, ẹ dúró ti ẹni tí ṣe ààrẹ wa o àti gbogbo àwọn èèyàn. Ó nítorí ọmọ wa ni ọmọ yìí, ọmọ wa ni Siminalayi Fubara, gbogbo wa náà sì la jáde tá gbárùkù tí ń gbà wọn. Ó ní kò sí ohun tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ báyìí tó yẹ ká lè fi sẹ́yìn. Ó ní òun bu iyì fún ẹni tí í ṣe gómìnà látàrí bí ó ṣe yàn láti ṣiṣẹ́ àti láti ṣíṣọ lójú àkànṣeṣẹ́ eléyìí tí wọ́n ti ní fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ panápaná ní ìpínlẹ̀ náà. Ẹ wò ó, nítorí ìròyìn àti ọjọ́ wa, ìròyìn ọ̀hún ó gùn gan-an ni, ṣùgbọ́n bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn ọwọ́ mi yìí. Ìgbẹ́jọ́ Alfa Abdulrahman, afurasí tí wọ́n bá òkú Yétúndé ní ilé rẹ̀ ní ìlú Ìlọrin, ó wáyé ní àná òde yìí o. Ní àná Ọjọ́bọ̀, ọjọ́ 6 oṣù kẹta ní ìgbẹ́jọ́ afurasí Alfa Abdulrahman Mohammed Bello tí wọ́n fẹ̀sùn kàn wípé ó pa Afusatu Yétúndé Lawan, tí wọ́n sì tún sọ wípé ó kún wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ̀lú àwọn ènìyàn mẹ́rin míì tí wọ́n fẹ̀sùn kàn. Ìgbẹ́jọ́ náà wáyé ní ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìdojúkọ ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara ọ̀hún. Ẹsẹ̀ kò gba èrò ní àná ní ilé ẹjọ́ ọ̀hún pẹ̀lú báwọn ará ìlú bí wọ́n ṣe pọ̀ bìbà tí wọ́n sì fẹ́ wo bí ìgbẹ́jọ́ náà yóò ṣe lọ. Láti bí aago 7 òwúrọ̀ làwọn ọlọ́pàá ni wọ́n ti dúró wámúwámú tí wọ́n sì dí àwọn ọ̀nà kan láti má jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ó kọjá àyè wọn níbi tí wọ́n fẹ́ kí wọ́n ó dúró sí. Onídàájọ́ SP Mohammed tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ náà, ó ṣàlàyé fún àwọn afurasí tí wọ́n fẹ̀sùn kàn ẹ̀sùn ìpànìyàn kàn wípé ẹ̀sùn báyìí ni wọ́n fi kàn yín. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba láti iléeṣẹ́ ètò ìdáàbòbò ní ìpínlẹ̀ Kwara, Isa Sakare, ni ó sọ wípé iléeṣẹ́ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ náà ó ti ń ṣe àwọn ìgbésẹ̀ láti gbé ọ̀rọ̀ yìí lọ sí ilé ẹjọ́ gíga èyí tí ó ní ẹ̀tọ́ láti gbọ́ ẹjọ́ ọ̀hún. Agbẹjọ́rò àwọn òbí ọmọ tó di olóògbé, AS Hussein, ó ní òun faramọ́ ìgbésẹ̀ ọ̀hún. Lẹ́yìn èyí ni afurasí Abdulrahman Bello òun náà ló bá nawọ́ sókè láti sọ̀rọ̀. Adájọ́ sì fún un ní ààyè wípé kó sọ ohun tó bá fẹ́ sọ. Afurasí Alfa Abdulrahman ó ní òun nìkan ni òun ṣe ikú pa Afusatu Yetunde Lawan ó fi kún ọ̀rọ̀ rẹ̀ yìí pé bí Ọlọ́run ṣe kọ ikú olóògbé náà rèé, nítorí wípé òun lọ ra oúnjẹ fún un lọ́jọ́ náà ni òun ṣàdédé bá ní inú ilé tó ti kú. Ó ní ṣùgbọ́n àṣìṣe ńlá tí òun ṣe ni wípé òun kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ó ní òun sì ti mú àwọn ọlọ́pàá lọ sí ibi tí òun da ìyókù ara rẹ̀ sí. Fún ìdí èyí, òun rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n ó tú gbogbo àwọn mẹ́rin yòókù sí, kí wọ́n ó tú gbogbo àwọn mẹ́rin yòókù kalẹ̀, ṣùgbọ́n òun nìkan ni òun mọ̀ sí i. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde o, ẹ̀ mú kẹ̀yẹ́ wò níbẹ̀.
Ọ̀jáde àbí Obo àdójúde ọjà àbí a bá ti lọ, tá a bá ti padà dé, èyí aráalé, a máa tẹ̀síwájú.
Ọ̀dákẹ́ ọ̀pọ̀.
Ẹ kú kalẹ̀.
Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ rẹ láti wá, ọ̀dọ̀ rẹ Ọlọ́run Ọba Allah náà la ó sì padà sí. Èyí ni láti kéde ikú màmá wa, Alhaja Wasilat Ayoka Ismail Láwọ̀yà, aka Aláwàyè, ẹni tí ó jáde láyé ní ọjọ́rú Wednesday, ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025, tí a sì ṣe ètò ìsìnkú wọn ní ìlànà mùsùlùmí ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 6 oṣù kẹta ọdún 2025, tí a ó sì ṣe àkànṣe àdúrà àti sàárà ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 13 oṣù kẹta ọdún 2025 bákan náà, ní dédé aago 10 òwúrọ̀ ní ètò àdúrà náà yóò bẹ̀rẹ̀ ní agboolé Láwọ̀yà ní agbègbè Gbọ́njẹ̀ Òkè Òní, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ náà ni ó ń ṣẹlédè lẹ́yìn màmá Alhaja Wasilat Ayoka Ismail Láwọ̀yà, aka Aláwàyè. Olùkéde, Alhaji Ismail Sikiru Láwọ̀yà fún gbogbo ẹbí.
Dun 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 dun. Ẹ̀yin náà ẹ gbé ìpolówó yín wá sí iléeṣẹ́ SIP 89.1 FM. Ẹ wò ó, ẹ̀yin náà ẹ lè wá ra káàdì ìkíni kẹfì kí gbogbo àwọn olólùfẹ́ yín lásìkò Ramadan yìí. Ọ̀ àyè wà, ẹ máa bọ̀, ẹ gbé ìpolówó yín wá fún wa. Ẹ ń wò pé kíní kan ọjà kékeré yìí ní wàá gbé abẹ́rẹ́ kéré, wọn ò tí ì dá nǹkan kan mọ̀.
Mo mọ̀ pé ọjà kékeré gan ni ó di ńlá kíákíá. Ní ńlá náà ó sì gbọ́dọ̀ polówó kó má bàa di kékeré.
Bẹ́ẹ̀ ni.
Méjèèjì òun ni wọ́n gbọ́dọ̀ polówó.
Ẹlòmíì máa ní àwọn ò nídìí ìpolówó mọ̀, àwọn kíní wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ yá mọ̀ tẹ̀ ẹ́ síwájú nínú ìròyìn wa nínú ìwé ìròyìn Vanguard. Òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ẹni tí í ṣe ìyàwó ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, ìyún obìnrin àkọ́kọ́, 001 Olúrẹ̀mí Tinubu, tó mà ti sọ̀rọ̀ wípé ẹ̀yin sẹ́nẹ̀tì, ẹ máa bára yín sọ̀rọ̀ pẹ̀lú ọ̀wọ̀. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, Olúrẹ̀mí Tinubu, ló mà ti sọ̀rọ̀ kan lórí awuyewuye eléyìí tó tẹ̀lé ọ̀rọ̀ àwọn sẹ́nẹ̀tì, níbi tí ó ti jẹ́ wípé ìyàwó àkọ́kọ́ yìí ló mà ti sọ̀rọ̀, obìnrin àkọ́kọ́ yìí ló mà ti sọ̀rọ̀ wípé ṣẹ́rí chamber kò ń ṣe ibi tẹ́ ẹ mọ̀ lọ tẹ́ ẹ máa búra yín tàbí tẹ́ ẹ máa jà. Ó ní tẹ́ ẹ bá rántí tẹ́ ẹ sì gbàgbé, òun ni ọ̀rọ̀ yìí ló tẹ̀lé awuyewuye léyìí tó lọ látàrí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin ẹni tí í ṣe Sẹ́nitọ́ Natasha àti Godswill Akpabio. Òun ló fà á tí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tí màmá mà fi sọ̀rọ̀ o. Nínú àtẹ̀jáde rẹ̀ eléyìí tí ó fi sójú òpó ayélujára X rẹ̀, agbẹnusọ fún obìnrin àkọ́kọ́ yìí ní Bùkọ́lá Kúkọ̀yí ló sọ̀rọ̀ wípé ìyá ló mà sọ pàtàkì ìmọrírì ara ẹni gẹ́gẹ́ bí sẹ́nẹ̀tì àti dídúró déédéé fífẹsẹ̀ ara ẹni múlẹ̀. Ó ní lóòótọ́ a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ láàrin yìí sẹ́nẹ̀tì tí ẹ sì wò pé bí mo bá sọ báyìí, ó ní torí pé ẹ máa wò pé mi ò sí nípò náà àbí rárá o. Ìyá ni mo mọ àwọn nǹkan tó tọ́, mo sì mọ àwọn nǹkan tó yẹ. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kò yẹ kó jẹ́ pé àwọn nǹkan pálapàla ìlú àpàlà yìí láwọn gbọ́ láàrin ẹ̀yìn géńdégéńdé tẹ́ wà níbi ìpàdé ọ̀hún. Ó ní ó yẹ kẹ́ máa bára yín sọ̀rọ̀.
Torí wípé tí ẹ bá ti fira yín sí ipò ọ̀wọ̀, ó di dandan báyìí, ọ̀wọ̀ òun náà ní gbogbo nǹkan tí ẹ máa rí o. Ọ̀rọ̀ yìí ni ìyá sọ. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn tọwọ́ mi yìí. Bẹ́ẹ̀ ṣe jáwé lọ́ọ́ jókòó jẹ́ nílé fún mi kò bá òfin mu lábẹ́ bó ṣe lè wù kó mọ́ o. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ o. Sẹ́nitọ́ Natasha òun ni ó fi òun léde. Arábìnrin tí ọ̀rọ̀ rẹ̀ tó ti di tọ́rọ́ fọ́n kálé ní orí ayélujára ní orílẹ̀-èdè Nàìjíríà nípa bí ó ṣe fẹ̀sùn kan ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà wípé ó ń fi ọwọ́ kan òun lọ́nà àìtọ́ àti wípé ó ń ṣe ó ń bẹ̀rẹ̀ ó ń kúrú láti ṣe kinní yẹn gẹ́gẹ́ bó ṣe wí o. Nínú ìwé ìròyìn The Nation yìí òun ni ọ̀rọ̀ náà ti di mímọ̀ tí Sẹ́nitọ́ Natasha tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó fi ọ̀rọ̀ yìí sí ojú òpó ayélujára rẹ̀ wípé bí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà bí wọ́n ṣe sọ wípé kí òun kó lọ rọ́kúnlé fún odidi oṣù 6 gbáko, ó ní kò bá òfin mu àti wípé kò bójúmu lábẹ́ bó ṣe lè wù kó mọ. Ó ní tí mo bá dákẹ́, mo kàn dákẹ́ jẹ́jẹ́jẹ́ ni, ṣùgbọ́n òun ó sì sọ̀rọ̀ àti wípé bí ìlú tó lọ́ba tó níjòyè tí òfin ìpín dọ́gbandọ́gba tí ó wà níbẹ̀ o, àti ìbí kò ju ìbí, bí a ṣe bí ẹrú la bí ọmọ, àti wípé o ìlú tí kò sí ẹlẹ́yàmẹ̀yà wípé ẹnìkan ọkùnrin ẹnìkan obìnrin, ó ní irú eléyìí kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ó ní pẹ̀lú bẹ́ẹ̀ ṣe yọ mí nípò yìí fún odidi oṣù 6 gbáko, ó ní mo lẹ́tọ̀ọ́ láti ṣojú àwọn ènìyàn rere ní ìpínlẹ̀ mi tí wọ́n dìbò yàn mí gẹ́gẹ́ bí sẹ́nítọ̀. Ó ní títí ọdún 2027, ó ní òun yóò sì tún máa ṣe bí gẹ́gẹ́ bí sẹ́nítọ̀ tí gbogbo àwọn ìgbésẹ̀ àti gbogbo nǹkan tí òun tó yẹ kó gbé wípé òun ó máa gbé títí ọdún yìí àti títí ọdún 2027 àti ju ìgbà náà lọ. Ó nítorí wípé òun pójú òṣùwọ̀n àti wípé òun perégedé, òun fi gbọ̀rọ̀ jẹ́ka ni wọ́n fi yan òun sí ipò náà. Ó ní mo sọ eléyìí, ó sì fi ọ̀rọ̀ náà sí ojú òpó ayélujára Facebook rẹ̀. Níbẹ̀ ni àwọn oníwèé ìròyìn The Nation ni wọ́n ti fi ojú wò ó tí wọ́n sì sọ di ìròyìn. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni eléyìí wà, níbi tí àwọn ìgbìmọ̀ sharia tí wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, àwọn ìpínlẹ̀ míì náà wọ́n gbọ́dọ̀ ti iléèwé wọn pa o látàrí kíni àwọn tí wọ́n pera wọn ní Supreme Council fún àjọ sharia lórílẹ̀‐èdè Nàìjíríà, SCSN, ni wọ́n mà ti sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ eléyìí tí ìjọba gbé kalẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè yìí, eléyìí tó súnmọ́ àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn iléèwé girama lásìkò Ramadan yìí, eléyìí tí wọ́n ní gbogbo àwọn iléèwé yìí òun ni kí wọ́n ti iléèwé wọn o, tó sì jẹ́ pé wọ́n ní ojúṣe àwọn ọmọ yìí, ìgbáyégbádùn wọn ló jẹ́ ohun tó jọ àwọn lógún, pàápàá jùlọ lásìkò tí ó jẹ́ pé gbogbo ẹ̀ ó mòrú yìí. Àwọn ìgbìmọ̀ ọ̀hún ni wọ́n wá rọ ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Jigawa àti àwọn ìpínlẹ̀ míì. Wọ́n ní ẹ wò ó, ẹ tẹ̀lé ìlànà eléyìí tí a ti là sílẹ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n gbà buwọ́lù láti ọwọ́ ẹni tí ṣe akọ̀wé àgbà fún àwọn ẹgbẹ́ náà, Nafiu Baba Ahmad, ni ó sọ wípé ọ̀rọ̀ tí àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn onígbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí CAN tí wọ́n máa ń sọ àti àwọn ẹgbẹ́ kan tó pera wọn ní ẹgbẹ́ non-governmental organization, NGOs, ó ní iṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ tí gbogbo yín sọ yìí, ẹ kàn ń sọ tu ẹ̀ lásán ni. Ó ní kí ló dé, ṣé mọ̀ pé ìjọba bá lórí ohunkóhun? Ó ní kódà débi àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ máa ṣe níléèwé, ó ní talẹ̀ yìí tó jẹ́ pé ẹ wá ń sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà tí àwọn ìgbìmọ̀ ọ̀hún sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ tẹ̀ wá rí ilé ọ̀rọ̀ iléèwé yìí tá a tẹ̀ wá ń sọ náà, ṣèbí fúngbà díẹ̀ ni wọ́n fi ní wọ́n ti gbogbo iléèwé pa ní apá àríwá, tó sì jẹ́ pé kò ń ṣe pé eléyìí yóò ṣàkóbá. Ó ní nígbà wọ́n bá sì wọlé, wọ́n ṣe àwọn àtúnṣe ráńpẹ́ kan níbi àwọn ọlùdé ọlọ́jọ́ pípẹ́ eléyìí tí wọ́n máa ń gbà. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí eléyìí kò dí àwọn ọmọ lọ́wọ́ o láti má kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé lásìkò àwẹ̀ yìí Àwọn ọmọ ọ̀hún wọ́n lè fọkàn sí àwẹ̀ gbígbà, tó sì jẹ́ pé kò ní lè dí ẹ̀kọ́ wọn lọ́wọ́, gẹ́gẹ́ bó ṣe sọ nínú àtẹ̀jáde ọ̀hún nígbà tí ó ń ṣàpèjúwe gbogbo àwọn tó jẹ́ pé àwọn iléèwé tí wọn ò tí ì tí iléèwé wọn tí wọn ò tí. Ó ní kí ló ń ṣe yín tó bá máa la etí ìjọba mà ní ìjọba mà lè sọ̀rọ̀, ìjọba mà láṣẹ. Nígbà tí ó wá tún kojú àwọn ẹgbẹ́ onígbàgbọ́, ìyún àwọn CAN, ó ní ẹ̀yin CAN, what are you saying? Ó yá ǹsìn ẹ wá jáde. Ó ní ṣé ẹ ti gbàgbé, ti rántí pé ó nígbà kan tó jẹ́ pé àwọn àgbáríjọpọ̀ àwọn ọmọ àwọn iléèwé wọ́n gùn lé ìyanṣẹ́lódì yìí àwọn ASUU. Ó ní kí lẹ ṣe nígbà náà? Ṣé bí ẹ dákẹ́ ṣe lẹ fẹ́ wọ́n lẹ́rán ìsín tí wọ́n wá ti iléèwé fún ọjọ́ 25 péré láti lè fi ṣe àwọn àwẹ̀ tó wà ń ta. Ó ní ìṣẹ̀lẹ̀ wá ń sọ̀rọ̀ ẹ̀ ẹ lè jáde àbí? Ó ní ṣẹ́rí kò sí ohun tí ń jẹ́ àwọn alẹ́nulọ́rọ̀ nínú àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ní apá àríwá orílẹ̀-èdè yìí. Ó ní ètò ẹ̀kọ́ ló ní ìgbésẹ̀ tó sì jẹ́ pé ohun tí ìjọba bá ti sọ báyìí òun lábẹ́gẹ́. Àwọn ẹgbẹ́ tí ó jẹ́ àwọn ẹgbẹ́ tó ń rí sí àwọn àjọ SCSN yìí ni wọ́n wá ti gbóríyìn fún ìjọba lápá abẹ̀hún fún bí wọ́n ṣe gbé àwọn akẹ́kọ̀ọ́ sọ́kàn fún ìgbáyégbádùn wọn. Wọ́n wá rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ àríwá, àwọn apá àríwá orílẹ̀-èdè yìí, wọ́n ní ẹ wò, ẹ tẹ̀lé ìlànà tí ìjọba tilẹ̀ sílẹ̀ yìí. Ṣé rí gbogbo àwọn tó ń pera wọn ní alẹ́nulọ́rọ̀ tí wọ́n ti ẹ̀wọ́ ti tìjọba, tí wọ́n fi tìjọba ṣe, ẹ̀rọ wọn sẹ́gbẹ̀ẹ́. Kò sí ohun tí ń jẹ́ alẹ́nulọ́rọ̀ níbì kankan. Àwọn ìjọba yìí, ohun tó bá ti ṣe òun náà ni òfúndì eléyìí. Gbogbo ẹ̀yin iléèwé tẹ̀ tí ìdarapọ̀ mọ́ wa láti tilẹ̀kùn iléèwé yín pa láwọn apáríwò orílẹ̀-èdè yìí, ẹ lọ ṣe é bẹ́ẹ̀. Ìjọba ló ní ohun gbogbo. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí. Èmi eléyìí tẹ̀ ń wò yìí, mo sùn nínú ilé àti ibi tí Dangote tó ti máa ń ṣe sìmẹ́ǹtì òun, mo sùn níbẹ̀ o ní ọjọ́ tí Natasha tó ń ṣe ìgbéyàwó. Ṣebí àríṣe laríkà, àríkà ní bàbá ìrègùn o. Ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ Akpabio ni ó ti ṣàlàyé ọ̀rọ̀ yìí síta o, tó sì ṣàlàyé wípé o ní ọjọ́ tí Natasha tó ń ṣe ìgbéyàwó, ó ní òun sùn nínú ilé tí Dangote tó ti máa ń ṣe sìmẹ́ǹtì, èyí tó wà ní Ọbájá náà ní ìpínlẹ̀ Kogi ní ọjọ́ náà lọ́hùn-ún. Ó ní nítorí wípé iná pápákọ̀ òfurufú títí ìpínlẹ̀ Kogi nígbà náà, iná náà kò dúró déédéé. Ó ṣàlàyé, ó sì bẹ̀rẹ̀ sí ní tọ́ ilẹ̀ lá. Ó ní nígbà tí à ń wí yìí, òun jẹ́ ọ̀kan lára àwọn mínísítà tó ń rí sí ẹkùn Niger Delta. Ó ní nígbà náà lọ́hùn-ún, ó ń sọ ọ̀rọ̀ yìí wípé o òun àti ọkọ Sẹ́nitọ́ Natasha wípé ọ̀rẹ́ àti ìgbà tó ti pẹ́ ni àwọn. Ó ní báwo ni òun yóò wá ṣe máa wò ó wípé òun fẹ́ ṣe tàbí òun fẹ́ hu ìwà tí kò dára fún un. Ó ní tí òun bá ṣe léyìí, ó ní òun ti dalẹ̀ ọ̀rẹ́ nìyẹn, ṣe bí ilẹ̀ dídà òun ní máa ń pa ọ̀rẹ́. Gẹ́gẹ́ bó ṣe wí nígbà tí àwọn oníwèé ìròyìn Punch tí wọ́n ń ṣe àkójọpọ̀ bí ilé ṣe jókòó ní àná, bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ àti gbogbo àwọn nǹkan tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí wọ́n wí lórí ọ̀rọ̀ yìí. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórí ọ̀rọ̀ ó fọwọ́ kàn mí, kò fọwọ́ kàn mí, ó fẹ́ ṣe kinní yẹn, kò fẹ́ ṣe kinní yẹn, ìyẹn sexual harassment tí Sẹ́nitọ́ Natasha tó fi kan ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Àwọn ọmọ ìgbìmọ̀ ilé wọ́n fẹnu kò wípé Sẹ́nitọ́ Natasha ó gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àti wípé o àwọn ti fún ní ìwé lọ́jọ́kọ̀ jẹ́ nílé fún odidi oṣù 6 gbáko. Àwọn yóò sì dá gbogbo owó oṣù rẹ̀ dúró àti gbogbo owó tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n máa tẹ̀lé káàkiri. Ó ní àwọn yóò dá gbogbo owó náà dúró, àti wípé o Sẹ́nitọ́ Natasha kò gbọ́dọ̀ ríra rẹ̀ gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ mọ́ fún odidi oṣù 6 tí àwọn fi dá dúró. Bẹ́ẹ̀ àwọn ò gbọ́dọ̀ rí ní règbèrègbè Ilé Ìgbìmọ̀ Aṣòfin kó ló mọ ilé ìdájú, torí wípé ó ti tàbùkù ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ ní ìgbésẹ̀ yìí ló fi wáyé. Ẹ fẹ́ wo ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà.
Dòrò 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 dòrò, kí ló lọ jẹ́ ń ta?
Mi ì lọ jẹ nǹkan kan.
Kí ló wá ṣẹlẹ̀?
Mi ì lọ jẹ nǹkan kan.
Ọ̀dà.
Bí ẹ ti ẹ̀ kọ́kọ́ parí ìròyìn yìí náà.
Mo rí pé bó ṣe wọlé, ìròyìn tó fẹ́ kà ó ti rọ́ sókè.
Ó ti ru mí sókè. Mọ̀ pé ròyìn ni wọ́n bá ti gẹ́ ròyìn báyìí nígbà tá a gbaṣẹ́ mi kọ́lọ̀ ń kọ́ sáṣàánú wa.
Ìṣó níbẹ̀ kò sí ìyọnu.
Nínú ìwé ìròyìn Punch ni eléyìí wà, níbi tí ọkùnrin kan tó mà ti gún ìyàwó rẹ̀ nípínlẹ̀ Ògùn, eléyìí tó sì sá lọ. Ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló ṣẹlẹ̀ ní àdúgbò kan tó ń pè ní Àgbùrẹ́ ní Waterside nípínlẹ̀ Ògùn, ní ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ògùn, ní ìjọba ìbílẹ̀ kan tó ń pè ní Ògùn Waterside lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ọkùnrin kan tí wọ́n pè ní Ojú òun ló mà jẹ́ pé ó gún ìyàwó rẹ̀ ẹni ọdún 36 torúkọ rẹ̀ ń jẹ́ Josephine Isaac, tí ó sì jẹ́ wípé tí obìnrin náà tí ó fi jẹ́ Ọlọ́run pè ní ogun pa o. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, CSP Ọmọlọ́lá Odùtọ́lá, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lọ́jọ́ Ọjọ́bọ̀, tí ó sì sọ wípé afurasí ọ̀hún òun ló wá láti Calabar tí ṣe ìpínlẹ̀ Cross River, tó sì jẹ́ pé ó ti sá lọ báyìí báyìí. Àwọn ọlọ́pàá ni wọ́n ní àbúrò olóògbé Blessing Isaac òun ni ó sọ ọ̀rọ̀ náà fún àwọn ọlọ́pàá tó wà ní Abigi ní olú ìlú iléeṣẹ́ wọn tó wà ní olú iléeṣẹ́ wọn tó wà ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún níbi nǹkan bíi aago 9:30 ní àárọ̀ Ọjọ́bọ̀, tó sì jẹ́ pé ọlọ́pàá eléyìí tí wọ́n fi síbẹ̀ òun ni ó ní ẹ wò ṣẹ́rí ọ̀rọ̀ ọ̀hún ó mà le gan. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ, Odùtọ́lá ló ní ìjà ló wáyé láàrin lọ́kọ-láya ọ̀hún, tó sì jẹ́ pé ó padà yọrí sí eléyìí tí wọ́n padà gúnra wọn pa ò. Wọ́n ní ṣẹ́rí ẹni tí í ṣe Josephine yìí òun ni ó jẹ́ pé wọ́n gún ní ọ̀nà tó pọ̀, wọ́n gún ní ọ̀bẹ lọ́rùn, wọ́n gún ní àyà pẹ̀lú ọ̀bẹ lóríṣiríṣi, tó sì dá àpá sí gbogbo ara rẹ̀, nígbà tí ó jẹ́ pé àwọn eléyìí tí ibi tí wọ́n ti gùn yìí òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ fi ń tú jáde láti ara rẹ̀, tí ẹni tó sì gùn yìí ó sì fi sílẹ̀ síbi tó gùn sí títí títí tí ó sì sá lọ tí ẹ̀mí fi jábọ́ lára ọmọbìnrin ọ̀hún. Gẹ́gẹ́ bí Odùtọ́lá ṣe sọ, wọ́n ní ẹni tí í ṣe àwọn ọlọ́pàá ọ̀hún ló jẹ́ pé wọ́n ṣe àbẹ̀wò síbẹ̀, tí wọ́n sì ní pé òkú ọmọbìnrin ọ̀hún ni wọ́n ti gbé lọ sí mọ́ṣúárì láti lọ ṣe àyẹ̀wò fún un nípa àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí ara rẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún òun ni wọ́n ti fi ṣọwọ́ sí àwọn agun tó jẹ́ pé àwọn máa ń ṣiṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn nípínlẹ̀ Ògùn yìí fún ọ̀pọ̀lọpọ̀ ìwádìí síwájú sí i. Àwọn ọlọ́pàá ló ti bu ẹnu àtẹ́lu irú ìwà bẹ́ẹ̀, tí wọ́n sì sọ wípé ẹ wò ó, ẹ máa wá àlàáfíà ju kẹ́ máa jà ìjà tó lè mú ẹ̀mí lọ o. Wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn wípé ẹ fọkàn balẹ̀, gbogbo ohun tí bá ń jẹ́ ìjà abẹ́lé báyìí, ẹ dákun, ẹ tètè fi tó gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí ni o, kó tó di pé yóò di ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá yìí ni wọ́n wá ti sọ̀rọ̀ pé eléyìí tó sálọ yìí ni ó ti di wíwá báyìí tí wọ́n ti ń wá o, wípé ní kété tí wọ́n bá ti rí báyìí yóò fojú ba ilé ẹjọ́, tí wọ́n sì rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún pé gbogbo ẹnikẹ́ni tó bá kẹ́fìn ibi tó wà, ẹ wò ó, ẹ wá sọ fún wa ní iléeṣẹ́ wa. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn yìí o. Aláàfin tuntun títí ìlú Ọ̀yọ́, bàbá ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí o, nígbà tí ọjọ́ ayẹyẹ ìwúyè tó kù oṣù kan gbáko, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch yìí bó ṣe jábọ̀ rẹ̀. Aláàfin títí ìlú Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, ní ó ti tẹ bàálù létí, tí bàálù ọ̀hún tó sì rọra ń bọ̀ wá ní pẹ̀lẹ́kùtù, tó sì balẹ̀ kà sí Murtala Muhammed Airport èyí tó wà ní ìlú Èkó ní Ìkẹjà, ní bàbá bá bọ́lẹ̀ pẹ̀lú àlàáfíà ara tó péye. Tí ẹ̀ bá gbàgbé, ní kété tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tó kéde Aláàfin ọ̀hún gẹ́gẹ́ bí Aláàfin 45 títí ìlú Ọ̀yọ́, nígbà náà ni gómìnà Ṣèyí Mákindé sì kéde wípé ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ìwúyè òun ni yóò wáyé ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025. Láti ìgbà náà ni àwọn ìlú Ọ̀yọ́ ni wọ́n ti ń yọ̀ sìnkìn, tí wọ́n sì ń dunnú wípé àwọn tún ní ọba lórí ìtẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìgbà tí gómìnà Ṣèyí Mákindé tó kéde ọ̀rọ̀ yìí, ó sì fi ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí wípé kábíyèsí ó fi lé Aláàfin ọ̀hún lọ́wọ́, èyí tí ètò yìí tó wáyé ní ìlú Ìbàdàn, ní ilé ìjọba èyí tó wà ní ìlú Ìbàdàn. Láti ìgbà náà ni àwọn ènìyàn ti ń fojú sọ́nà láti wà láyé wà láàyè de ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025. Ṣùgbọ́n o, ọba náà ó tẹkọ̀, ó tẹ bàálù létí padà lọ sí orílẹ̀-èdè Canada láti ṣe gbogbo àwọn ètò Àti láti kọ ìwé láti fi iṣẹ́ tó ń ṣe kalẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀. Ṣùgbọ́n báyìí o, bàbá náà ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn ènìyàn tí wọ́n sì ti ń kí bàbá káàbọ̀, ẹ máa wọlé, ẹ máa rọra. Nínú àtẹ̀jáde kan tí ọ̀kan lára àwọn ẹni tó jẹ́ oníròyìn ní ìlú Ọ̀yọ́, Rotimi Ọ̀ṣúntọ́lá, òun ni ó rọ gbogbo àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ àti gbogbo olùgbé ìlú ìṣẹ̀ǹbáyé náà wípé ẹ jáde lọ́wọ̀ọ̀wọ́, ẹ kí kábíyèsí káàbọ̀, wípé ẹ káàbọ̀ sà, ẹ máa wọlé. Ní ìròyìn yìí bá ń ṣe kábíyèsí o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ mú kẹyẹ̀wò níbẹ̀.
Àwọn olùkọ́ méjì kan ló mà jẹ́ pé wọ́n ń bára wọn jà níléèwé kan nípínlẹ̀ Delta. Olùkọ́ méjì kan níléèwé Hebrew College Àgbọ̀ Ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Delta, òun ni ó mà ti jẹ́ pé wọ́n ń ja ìjà àjàkú akátá kan ní inú ilé nínú iléeṣẹ́ àwọn tí ó jẹ́ àwọn olùkọ́ ní inú iléèwé náà, ló sì jẹ́ pé àwọn méjèèjì yìí wọ́n ń jà. Nínú fọ́nrán kan tó ti di tọ́rán fọ́nkálẹ̀ lójú òpó ayélujára, olùkọ́ méjì òun ni wọ́n ń jà, àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ Hebrew College Agbára Ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Delta. Ìwà burúkú leléyìí. Ẹ wọ́n ní gẹ́gẹ́ bí ìwé ìròyìn ọ̀hún ṣe sọ wípé kí ni nǹkan tí wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn kọ́ lára wọn o. Nínú fọ́nrán ọ̀hún eléyìí tó ń jà ròyìn níbẹ̀ ni olùkọ́ méjì tí wọ́n ti ń jà, tí ó sì jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ akẹgbẹ́ wọn ni wọ́n ń dùjà láti là wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò dúró, níṣe ni wọ́n ń lọ́ mọ́ra wọn bíi ejò tí wọ́n sì ń jà ìjà. Àwọn olùkọ́, àwọn akẹ́kọ̀ọ́, gbogbo wọn ni wọ́n dúró tí wọ́n wò wọ́n látọjú fèrèsé, tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ẹlẹ́rìí látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ ṣe gbìyànjú láti là wọ́n tó. Àwọn eléyìí níṣe wọn ò mà fira wọn sílẹ̀, wọ́n sì ń gbéra wọn wọ́lẹ̀, wọ́n ń gbéra wọn dìde. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló mà ti bu ẹnu àtẹ́lu ìwà tí àwọn olùkọ́ náà wù, tí wọ́n sì pè é wípé ó jẹ́ ìwà ìbanilórúkọ jẹ́ gbà, tó sì jẹ́ ìwà tálíkà fún àwọn akẹ́kọ̀ọ́ láti lè máa wo àwòkọ́ṣe wọn pé kí ló dé ẹ wá ń jà nínú iléèwé, ẹ lè kóra yín níjàánu, ẹ lè bára yín sọ̀rọ̀, ìwà burúkú leléyìí. Ẹ wò ìròyìn ọ̀hún ò jù bẹ́ẹ̀ lọ, lèmi ò ṣe ní ká jù bẹ́ẹ̀ lọ o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Òjá fẹlẹ́ yìí ká fi gbé súnmọ́ àwọn aráalé nítorí àsìkò wa ti lọ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí ẹ ti mọ̀ bí ẹ mọ̀ owó òun náà ni ẹ ní àǹfààní láti fi bá wa pẹ̀kẹ́lù 070. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, abẹ́rẹ́gẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sá o.
Ìtura Olúwa, àkójúmọ́.
Adúpẹ́ o.
Àkú yímọ̀ ẹ̀mí.
Adúpẹ́ sá o.
Orúkọ mi ni Àlejò Owó láti ìlú Wèrèlé.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Ẹ̀kọ́ tí mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ Natasha àti ọ̀gá rẹ̀. Nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn, ẹ rí i pé nìkan bí ìjẹ bí nǹkan bí ìjẹ rí ìròyìn tẹ́ ka, ẹnìkan jẹ́rìí sí i pé ó ti ṣe bẹ́ẹ̀ fóun náà rí nípa tó bá yá kó fẹ́ róòpù òun pé òun fẹ́ máa bá òun ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ìgbà tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ sí pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin náà ló yẹ kí wọ́n ti ṣe kí ni, kí wọ́n ti pe Natasha, kí wọ́n sì bá a sọ̀rọ̀ pẹ̀lú irú ìwà bẹ́ẹ̀ ni pẹ̀lú látàrí ìdájọ́ tó ń fún yín náà.
Àtọ̀dọ̀ yín ló ti já o, àti ọ̀dọ̀ yín ló ti já, kìí ṣe àti ọ̀dọ̀ wa níbí yìí. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Àpètò.
Àdúpẹ́.
Iṣẹ́ tí fẹ́ mọ̀ ní bàjẹ́ o. Orí ẹ̀mí lorúkọ tèmi láti wọlé lé. Ẹ̀rọ sà.
Àdúpẹ́ sà.
Lórí ọ̀rọ̀ àwọn àpájọ ẹlẹ́mìlẹ̀ fẹ́ tọ́lé tó, èmi wò pé tí ọ̀bẹ bá ti gé ẹ lọ́wọ́, àjọgbẹnu ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe, kí wọ́n foríjì kó parí ìjọba rẹ̀. Obìnrin ni tó bá dìgbà míì kí wọ́n máa wúrọ̀ àwọn ètò bẹ́ẹ̀ yẹn tó kí wọ́n máa wò ó ṣe fúnra wọn tó kí wọ́n foríjì kí wọ́n dàkọjọ́ parí ìjọba rẹ̀. Àwọn ọmọlẹ́sìn kan máa bínú o. Iléeṣẹ́ sísọ ọ̀bẹ ò ní bàjẹ́.
Àmín.
Ara nu gbà o.
Àmín, ẹ ṣé o. Wọlá kò hátà ela abilà ilẹ̀ azim. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Asalaamualeykum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ káàárọ̀ o sà o.
Akọ atótó ni o.
Àdúpẹ́ sà, orúkọ yín o?
Adégbèsè ìfọ̀rọ̀ dàgbà sí ìlú òkè àmì ni o.
Láti ìlú Òkè Àmù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ nípa ti àwọn olùkọ́ méjì tó jẹ́ àlè fẹ́ dá sí.
Ẹ dá sí.
Ó jẹ́ ìwà ìlójútì pátápátá tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Tó kó tó di pé ìjà dé láwọn bọ́ọ̀gá léwu wà lé lẹ́sẹ̀ kan fẹjọ́ fi ara wọn sùn kẹfà ìlú ìṣẹ̀kan lẹ́sẹ̀ tí ọ̀gá ọ̀gbọ́n tó fi wọ́n dìbò láàrin inú skul. Wọ́n tún wá lọ àwọn òtún gbà náà. Ó jẹ́ ìwà lójútì kan fún wọn ní ìdájọ́ tó bá yẹ o.
Tó.
Ọlọ́run gbàdúrà wa.
Àmín, ẹ ṣé o. Wa aleykum, ẹ ṣé o. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o?
Ẹ kúṣẹ́.
Àdúpẹ́.
Orúkọ mi ní Sásùn láti ṣe pàtó láti Ọ̀pákà.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Àti ìtura kò gbẹ.
Àdúpẹ́.
Náà lórí ọ̀rọ̀ ọba tí orí dá sípò padà lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ sọ.
Ọlọ́run ti ṣe wọ́n ti dá wọn sípò padà. Kí wọ́n wá ṣe ohun tí aráàlú fẹ́ gẹ́gẹ́ bí orí ṣe fẹ́ wọn, tọ́lọ́run ṣe fẹ́ wọn, tọ́lọ́run dá wọn padà sípò yẹn. Káwọn náà ṣe ohun tí aráàlú fẹ́. Ọlọ́run ti ká rí èdè àìyedè mọ́.
Àmín.
Lágbára Ọlọ́run, àsìkò yìí náà yóò sì tó àwọn náà lára.
Àmín o.
Lórí ọ̀rọ̀ Akpabio àti ìyá Tó ohun gbogbo ohun àti màmá Natasha, ohun tó ṣókùn sẹ́dá ọ̀hẹ̀ sí Ọlọ́run.
Natasha. Bẹ́ẹ̀ni.
Àárín yẹn Ọlọ́run náà ló yé. Tó lórí ọ̀rọ̀ Abrahamu tó ti yọ òun fúnra rẹ̀ ló ti yọ àwọn yòókù pé òun ò sí lára òun. Látàsìkò yìí lọ, àwa fẹ́ kí wọ́n dá ìdí kí wọ́n ṣe ìdájọ́ yẹn kíákíá. Kò rẹ́ni ẹ̀kẹ́ kà mọ́ra rẹ̀ báyìí nísìnyí, òun ní gẹ́gẹ́ lọ́mọ̀ pé òun ṣe òun náà sì dá ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ náà jẹ. Kí wọ́n ṣe ìdájọ́ ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ o.
Ẹ ṣé o.
Ẹ lọ́ bá pààyàn.
Àmín o.
Alhaji Jimoh Yanuwura ní sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà.
Lókè o.
Ẹ káàárọ̀ o.
Mp ọ̀rọ̀ Abdulrahman tó ní òun nìkan lòún wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ nìkan ni wọ́n gbérí fún? Sẹ́ni wọ́n gbérí fún náà ò sí ń bẹ̀. Ọlọ́run níjọ́ bàjẹ́ ìjà ìdájọ́ bá tó bá tọ́ wọ́n dá.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Akínwùmí Abọ́sẹ̀dé wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Solomon Adéyẹmọ, Ahmed Semiu Alani, ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o?
Akọ́lá Jimoh lẹ́nu ẹ̀yán sọ̀pẹ̀. Àti ìtura ṣé Jimoh ewu lòní ni àbí Jimoh olóyin?
Ah,
Ọwọ́ tí ìyá sínétọ̀ Natasha yẹn ni mo fẹ́ dá sí. Ṣé a fẹ́ sọ pé bébì nìyá yìí ni àbọ̀mọ sí? Ṣé kò wá mọ ohun tí ń wí ni sọ parọ́ ni? Ọlọ́run ọ̀darí ni òótọ́ ti kùtà Nàìjíríà yìí o, owó pọ́kú láyé rèké. Ọlọ́run ṣàwárí ìgbà lọ́kàn, kálukú yóò fẹ̀mí ìbẹ̀rù rẹ̀ sí lọ́kàn.
Àmín.
Ọ̀rọ̀ tí Abdulrahman kí wọ́n ṣèdájọ́ rẹ̀ dáadáa. Ó lóun jẹ̀bi póun ṣe òun dúnbù rẹ̀. Nígbà téèyàn kú sínú ilé rẹ̀ sọ yẹ kó dúnbù rẹ̀ ni. Ó tó létí ìdájọ́ òdodo sì farahàn. Ẹ kú sẹ́sì kò ní bàjẹ́.
Àmín.
Ọmọkùnrin ọmọ tuntun.
Ẹ ṣé o, ọmọkùnrin ọmọ ṣèkò ní. Lójú òpó ayélujára, Tóyìn Mariam wọ́n ń kí wa, Michael Babalọ́lá wọ́n ń kí wa lójú òpó ayélujára. Bẹ́ẹ̀ ni Adéyẹmọ Adélékè, àwọn náà wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀rẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o?
Orúkọ mi jẹ́ Gómìnà Gbàgbàdé àwáyé.
Láti ìlú Adó Àbáyé, ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Akànníkà kí ní ẹkú ètò.
Ẹ ṣé o, ẹ ṣé o, àwa náà ń kí yín o. Asís Mariam Oyewumi wọ́n ní good morning sir. Latifat Àjọrò wọ́n ń kí wa o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹkú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín?
Àlùfáà Olúwalógbọ́n Látàpá.
Láti ìlú Ìtápà, ẹ káàárọ̀ sà.
Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ẹ̀ ní rí dààmú o.
Àmín, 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 àmín.
Ẹ sì fọwọ́ ara yín gbẹ̀tọ́ yín o.
Àmín Ọlọ́run.
Agbára Ọlọ́run torí à ń gbádùn yín gan.
Ẹ sì sà o.
Agbára Ọlọ́run, ẹ̀ ní dẹni àná o.
Àmín o.
Náà
Àmín o.
Lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ tí wọ́n bára wọn jà ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní ohun tí ọ̀dà kò lórúkọ méjì kọ̀dá náà ni. So olùkọ́ tí a gbà pé kọ́kọ́ àwọn ọmọ. So ó yẹ káládì kan ṣe dáadáa lára wọn ni. Wà tí wọ́n wù yẹn, wà tí ò dáa ni. Kí ni wọ́n fẹ́ káwọn ọmọ kọ́ lára wọn? Tí ẹ̀ka bá tiẹ̀ fẹ́ mú jà wá, ṣe bí wọ́n ní principal school. So kí tó fi rìpọ́ọ̀tù fún ọ̀gá pé tó nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀, wọ́n fi wọ́n ń jà tán tó wá sọ pé kò ní í tán. So kí wọ́n ọ̀gá school bá wọn mójútó, wọ́n bá wá kọ́lẹ́ tí wọ́n ní òní tán, báyìí wọ́n ti iṣẹ́ mi nìyẹn. So àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Àfọlùmọ́lá Ìtápà.
Ẹ ṣé o. Láti ìlú Ìtápà, Bọ́lá Àfọlábí Ọládèjì, àwọn náà wọ́n ń kí wa lójú òpó ayélujára. Ẹ ṣé o tí ẹ̀ ń wò wá. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà, yí rédíò yín sílẹ̀ dáadáa tàbí kẹ́ pa. Ẹ gbóhùn sókè díẹ̀ sí o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ máa o.
Ìyá Ìṣàn láti Ṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, ẹ káàárọ̀ mà.
Ẹ̀rí ọkùnrin tó pa èèyàn yẹn, Ràmọ́ yẹn, wọ́n ṣèdájọ́ rẹ̀ ní tó bá pààyàn kò ní kí wọ́n pa ó.
Ó yá, ẹ sọ tó. Ẹ ṣé o. 070, ẹ jẹ́ ká máa ṣe pápápá, àwọn tó fẹ́ wọlé wọ́n pọ̀ lójú òpó. Tá a bá sì ti wọlé, ẹ jẹ́ ká tètè sọ̀rọ̀ tí a ó sọ láti fún ẹlòmíín láàyè. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú ètò, kò ní bàjẹ́.
Àmín Ọlọ́run.
Orúkọ mi ni Àtìkú láti Ọ̀gbọ̀rọ̀.
Láti ìlú Ọ̀gbọ̀rọ̀, ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ nípa ilé ìgbìmọ̀ asòfin ará Èkó. Àwọn wọ̀nyí yìí ọ̀kẹ́ dàbí pé wọ́n fira wọn sí yẹ̀yẹ́ mi. Bébí ni ọkùnrin náà ní tí gbóbìnrin sọ̀rọ̀. Bébí ni obìnrin náà ní tí gbà fọkùnrin. Tí ọba gbà kọ̀gbà náà ni. Èwo làwọn à ń gbéra ẹni lọ ilé ẹjọ́ sí, kí ló le tó bẹ́ẹ̀? Tí mo fi sùúrù sí o. Ẹni tó sì yọra rẹ̀ lẹ́nu tó pa ọ̀rẹ́ rẹ̀. Irú eléyìí nìkan tọ̀, Bíbélì ti ṣèdájọ́ rẹ̀. Tó ẹni tó bá kọwọ́ ọ̀dà pa ni. Kò ní bàjẹ́.
Ẹ ṣé o.
Láti Ọ̀gbọ̀rọ̀.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Síkírù Sọ́lé Babátúndé Mustapha Sikurat, wọ́n ní, "Good morning sir, well done, more power to your elbow." Ẹ ṣé o. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìyẹn bí ètò náà.
Kí lẹ pè?
Orúkọ tèmi ni Ọ̀jẹ̀túndé Philip.
Ọ̀jẹ̀túndé.
Tí gbogbo èèyàn mọ̀ sí jẹ́ lọ sí Elégbè.
Láti ìlú wo sà?
Láti ìlú Òkè Omi báyìí.
Tó ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
So lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ tó ń bára wọn jà ní skul. Ó yẹ kí wọ́n máa rórí dáadáa. Àwọn tí wọ́n máa kẹ́kọ̀ọ́ lára wọn, tí wọ́n máa kọ́ àwòṣe wò lára wọn, tí wọ́n á hùwà tí ò dáa nínú ilé ẹ̀kọ́. Wọ́n tún wá ń là wọn ò gbọ́. Kí ló fẹ́ fi kọ́ mọ́? Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn o. Ara àwọn táwọn tó jẹ́ èèyàn bí akẹ́kọ̀ọ́ yẹn tó ń ṣe nìyẹn tó fi ń ba skul jẹ́ lónìí tí skul fi níyì mọ́. Ẹ́ ìwà burúkú tí wọ́n ń hù ní skul yẹn, òun làwọn ọmọ iléèwé náà ń wò. Wọ́n fún wò pé àṣìbáwọn tó ń kọ́ wa náà ń hùwà yìí. Bóyá ìṣẹ̀lẹ̀ nílé kéwù nìyẹn o. Bóyá ìṣẹ̀lẹ̀ nínú ìjọ káàkiri káàkiri nìyẹn. Àwọn olórí yẹn, àwọn ìwà tí wọ́n hù tí ò dáa. Ẹ́ òun làwọn yóò sì máa wò. Ó ń ṣẹlẹ̀ nínú ilé náà lára ọkọ àtìyàwó, ìwà tí èèyàn bá ń wù nínú ilé làwọn máa wò. So kí èèyàn ó máa kọ́ ẹ̀kọ́ tó dáa lára èèyàn, òun ló dáa jù. So Ọlọ́run jẹ́ Nàìjíríà ó bàjẹ́ o.
Àmín o. Ẹ ṣé o.
Orúkọ tèmi jẹ́ lọ sí Elégbè.
Ẹ ṣé o, ẹ ṣé o láti ìlú Òkè o. Mi ò ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Salaudeen Azeez Àyànṣọlá wọn kí wa, bẹ́ẹ̀ ni Ìdòwú ọmọ tọ̀sọ́. Àwa olùkọ́, àwa ni aláwọ̀kọ́ṣe o. Ìgbà tí olùkọ́ bá ń jà ní ilé ẹ̀kọ́, tí akẹ́kọ̀ọ́ bá wà ń jà, tí wọ́n bá ń bára wọn jà láàrin ara wọn, kí la fẹ́ wí fún wọn? Kò sí nǹkan tá a fẹ́ wí. Àwòkọ́ṣe tí wọ́n rí látara olùkọ́ yìí pé àwọn olùkọ́ wa náà máa ń bára wọn jà, ẹjá wa náà jà. So ẹ rí wípé ibi tó ti yẹ ká kọ́ ẹ̀kọ́ láti bára wa gbé pọ̀ pẹ̀lú ìrọ̀rùn, níbẹ̀ náà ni ó ti di ilé ìjà láàrin àwọn olùkọ́ ní staff room. Irú oríṣiríṣi ó ń ṣẹlẹ̀, ìròyìn kan gbé eléyìí ni ó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ wa. Ẹ jẹ́ ká fi ojú tó dára, ẹ jẹ́ ká fi wò ó, ká sì fi ọwọ́ tó dára ká fi wò ó, ká fi àyè gba àlàáfíà láàrin ara wa láti jẹ́ kí ẹ̀kọ́ ìbágbépọ̀ àlàáfíà. Lóòtítọ́ ni wípé oríṣiríṣi ni Ọlọ́run dá ènìyàn, oríṣiríṣi ni wá, ṣùgbọ́n ẹ̀kọ́ ìbágbépọ̀ òun ó ṣe kókó láti ní. Kò sí ọ́fíìsì tí kì í ti ṣẹlẹ̀ tó fi mọ́ ọ́fíìsì ìjọba. Ẹ jẹ́ ká mójútó o.
Wọn ò ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká bomila díẹ̀. A wà lásìkò àwẹ̀, kò ní ìdí à ń bomila. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, ká wá padà wá láti máa gba ìpè lórí ètò Ojúlàlá kan fi sọ́rí. Ẹ kú kàlẹ́ o, ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù yúẹ̀ṣẹ̀ yúẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹnáwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Abrosid agenda láti àdúgbò àgọ́ Ọlọ́run sàlẹ̀kẹ́ Sákì.
Ẹ káàárọ̀.
Akó ètò sàrí dààmú lágbára lọ.
Àmín.
So, gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe rí tó jẹ́ pé àsìkò ìgbà rẹ̀ fáwọn mùsùlùmí. Àsìkò táwọn máa lọ ń kírun tàràwí, ìyẹn ìrun alẹ́ táwọn máa ń kí táwọn máa ń pẹ́ mọ́ṣáláṣí. So mọ̀rọ̀ gbogbo àwọn aráalé, ẹ̀dá kò gbèsè nìkan kó máa ṣẹ́kù nílé. Torí bá ṣe ń sọ pé wọ́n de sàtọ́ọ̀nù mọ́ ìrírú àkókò táwa ń bẹ̀ yìí. Àwọn ẹlòmíì bẹ̀rẹ̀ pé wọ́n ti hùwà burú yẹn náà. Tó fẹ́ pé wọ́n á lọ fọ́lé onílé. So bákan náà ni àwọn tó jẹ́ pé à ń túmọ̀ tajà létí ọ̀nà tàbí àwọn máa ń ṣìnàwó létí ọ̀nà, ẹ̀dá kò yẹ ká sọ̀rọ̀ àfilẹ̀ yìí torí yọ tí mọ́tò bá máa ya ọkọ̀ tẹ̀lé máa sọ fún àyè tí kò ń jẹ́ àbúrò àti ẹkúṣẹ́
Àmín. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ní ojú òpó ayélujára, Pásítọ̀ Adépọ̀jù John, wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run yóò máa fún yín ṣe o. Ìpàdé Dọ́là Kọ́hìndé, wọ́n ní lórí ètò fìjìláńtẹ́ àwa tá à ń 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Nancy Pius láti oríta Kara Olè ń bí.
Ọ, ẹ káàárọ̀ sà o.
Ẹ kú iṣẹ́ kò tó.
Àdúpẹ́ o.
Ẹ mo fẹ́ fi àsìkò yìí sọ fún àwọn ìjọba ìbílẹ̀ wa. Ìṣèjọba ìbílẹ̀ wa ní Kájọlá ń bí gbogbo ọ̀nà oko wa kán bá wa ṣe, òjò ló ti fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ní oṣù kẹta la wà yìí. Ó ti ń rọ̀ káàkiri káàkiri, kò ní pẹ́ dọ́dọ̀ tiwa lágbára Ọlọ́run. Tó bá wa ṣe ọ̀nà oko wa kójò tó bẹ̀rẹ̀, torí àwọn àgbẹ̀ wàhálà wọn pọ̀ lóko, ó tún máa ṣe wàhálà láti máa kó oúnjẹ wọlé àti lóko padà tó kán jọ ọ̀nà oko yẹn kò sí ìtọ́ gbádùn, kò sí ìtọ́ dá rárá ní gbogbo ọ̀nà oko tó wọ òkè o, kán jọ kan bá wa ṣe kójò tó bẹ̀rẹ̀. Ẹ ṣé.
070477064. Ìpàdé Dọ́là Kọ́hìndé, wọ́n ní lórí ọ̀rọ̀ fìjìláńtẹ́, àwa tí a gbádùn láti máa ra nǹkan àlòkù bíi fóònù àti machine, ẹ jẹ́ ká ṣọ́ra o, a ò ní pàdé alákòóbá o, káwa náà ṣọ́ra wa. Hello, ẹ káàárọ̀ o.
Assalamu alaikum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú iṣẹ́ ládàá, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín, orúkọ yín o.
Èmi ni Mukala láti Ṣakí. Mo fẹ́ kẹ́ bá pàkíyèsí Ṣàngó wa ní ọ̀nà Àṣàrùdín.
Ọ̀nà Sarudin ní ìlú Ṣakí.
Ní ọjà nílùú Ṣakí.
Ní ọjà wo?
Ọjà Ṣàngó náà ni.
Ọjà Ṣàngó.
Wọ́n ń ta ẹran léwúrẹ́. Tẹ́lá ti yàwó lé ń bẹ̀rẹ̀. Tẹ bá rí títì yẹn lánàá, omi wà kún bí omi mo bómi tó mi fọ ẹran yín wà ń bú kàmù. Gbogbo ojú títì yẹn mọ́ ta tó ń ta sí yẹn lánìí. Fàlá fàlá ṣubú lálàá fìlà wà. Ẹ dákun, bá a tó kó bá a mójútó àárín nì tó ń kó kọ́tà yẹn lọ́rọ̀ yẹn lọ.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn elétò ìlera àti àwọn wọléwọlé ní ìlú Ṣakí, ọ̀rọ̀ ni wọ́n sọ yìí o, ní ọjà Ṣàngó ní ọ̀nà Sarudin kan ni wọ́n pè. Ẹ jẹ́ kí a ṣe nǹkan tó tọ́ láti má ṣe okùnfà àìsàn fún àwọn ènìyàn tí wọ́n ń kọjá àti àwọn tí wọ́n ń nájà. Ẹ jẹ́ ká mójútó, ẹ jẹ́ ká gbọ́n omi náà dànù tàbí ká pe àwọn tí wọ́n ó fà á kí wọ́n ó tètè wá bí wọ́n ó ṣe ṣe. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀, ẹ pé ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín o.
Iléeṣẹ́ CPFM oníbàjẹ́ o.
Àmín o.
Orúkọ mi ní Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Nípa ọ̀rọ̀ ètò ààbò, àwọn ẹni tí wọ́n ń ta nǹkan tẹ́nu ń jẹ bíi wàrà, pọ̀nmọ́, èpo, kí wọ́n dákun kí wọ́n máa kọ́fà rẹ̀ nítorí àsìkò inú àwẹ̀ ká èyí kò ní da kí wọ́n tún jẹ nǹkan tẹ́nu tún máa ṣe ìgbọ̀nsẹ̀. Ọlọ́wọ́n lanu wa o.
Àmín.
God bless Nigeria. Saheed Rédíónìkì láti Ṣakí.
Hello, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀ sà o.
Mo jẹ́ Sanmi Philip ló tún padà lẹ́ẹ̀kan sí ìfọ́mọ̀ sí jẹ́ lọ sí Elégbè.
Ọ̀yà.
Ọ̀rọ̀ lórí ààbò ní Nàìjíríà ń bí. Iná ara ààbò ni. Ọ̀nà ara ààbò ni. Káwọn ìjọba bá mójútó iná, tí ò bá sí náà lù ú, nǹkan tó lágbára púpọ̀ ni. Ọ̀nà bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà bàjẹ́. Èyí tó ti ń bàjẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bá a tún ṣe.
Àmín o.
Gbogbo nǹkan lèmi fẹ́ sùn lé lórí o.
Ẹ ṣé o.
Ìyẹn lọ sí lójú.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ìpè kan àbí méjì ló kù láti gbé sí i. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir, ẹ rẹ sá.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, ẹ ra yes. Orúkọ mi ni Abdulwahab Ààrẹ ìlú. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ alága ilé-iṣẹ́ pẹ̀lú owó tí wọ́n fún mi láyẹn nípa ètò sí bàbá àrídà ìdòwò tí wọ́n ṣe.
Ẹ kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí?
Abdulwahab Ààrẹ ìlú.
Abdulwahab Ààrẹ ìlú, ẹ̀yin lẹ jẹ́ 100,000 Pastor Dr. Látúndé Ọládòkun.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín báyìí.
Ẹ bá mi kí wọn.
Àwọn náà ń gbọ́.
Àti wọn máa gbà ilé-iṣẹ́ wọn ní jóná lágbára Ọlọ́run.
Àmín.
Báwọn máa tẹ̀ wọ́n síwájú.
Àmín.
Lérí ọ̀rọ̀ ààbò, gbogbo àwọn ẹni tí wọ́n máa ń kó ilẹ̀ jọ nígboro tí wọ́n máa ń dáná sun bí rọ́bà tí kọ̀ọ̀kan yìí fi rẹ̀ yẹn, ó máa ń àtẹ́tì àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn elétò ìlera ṣe ń ṣe. Gbogbo ẹni tó bá ti gbálẹ̀ wọ́n máa kó lọ bí àṣetàn ní wọ́n máa kó lọ kó má máa já àárín ìgboro, wọ́n máa máa sún.
Ẹ ṣé o.
Ọlọ́run fún yín lọ́wọ́.
Àmín, ẹ ṣé o.
Yes.
Ẹ ṣé o. Ìpè kan àbí méjì náà ló kù báyìí láti gbé sí 070477064. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àpò ètò, yes. Abdulrasaq ló ń sọ̀rọ̀ láti Pàpọ̀.
Láti ìlú Ìpàpọ̀.
Ẹ dákun, lérí ètò ààbò náà mo fẹ́ sọ̀rọ̀ lé ohun tó gbé láti ọgẹ́ yẹn tó fi dé báràkì sí yẹn láìsí dáńbò kẹ̀kẹ́, eré yẹn ti pọ̀ jù fáwọn ọlọ́kadà, ásídẹ́ǹtì dẹ̀ ń wáyé ń bẹ̀ púpọ̀. Ọmọ bí òkú ní ìwọ̀n Ìpàpọ̀ ni mò ń gbé. Ẹ dẹ́kun, ẹ bá wa wá nǹkan ṣe sí. Eré yẹn ti ń pọ̀ jù.
Ẹ ṣé o.
Tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń sáré ọ̀hún àti àwọn agbófinró. Kì í sì ṣe pé àwọn agbófinró gan, ṣé agbófinró máa tẹ̀lé ẹni tí ń gọ̀kadà káàkiri ni wípé báyìí ni mo sáré, báyìí ni mo má sáré? Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ̀mí ò láàrọ̀. Lára nǹkan tó sì lè ṣe okùnfà ìgé ẹ̀mí kúrú òun ni ká máa lo máṣíìnì tàbí mọ́tò ká máa fi sáré àsápajúdé. Ibi tó bá yẹ kó o ti tẹ bírèkì, bóyá nǹkan pàjáwìrì ṣẹlẹ̀ tàbí ọmọ kékeré jánà mọ́ ọ lẹ́nu tàbí nǹkan kan jáná, ó ní lè dúró, ó kọlù náà ni, ó kó bá ẹni tí ó kọlù, ìwọ náà ó kó bára rẹ. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé kò dìgbà tí wọ́n bá ń sọ fún wa, a ó máa wò wípé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, kí ni, báwo lèyàn ó ṣe dúra, báwo lèyàn ó ṣe ṣe. Ẹ jẹ́ ká mójútó àlàáfíà ara wa. Látara ká mójútó àlàáfíà ara wa ni ká má sáré àsápajúdé, ká má sáré àsápajúdé. Ẹ̀mí ò láàrọ̀. Àwọn ẹ̀ṣọ́ ojú pópó àti àwọn tí wọ́n máa ń gbé nǹkan sí ojú pópó òun, wọ́n sọ wípé eré àsápajúdé ó máa ń ṣe okùnfà ìgé ẹ̀mí kúrú. Ẹ jẹ́ ká mójútó. Wọn ò ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ lórí ètò tòní. Wọn ò ní láǹfààní láti gbé ìpè kankan mọ́. Àwọn èèyàn máa wò ó pé àwọn ò gbọ́ ohun ìtura mọ́. Ó sáré lọ sí ibì kan tó ṣe pàtàkì láti lọ yanjú àwọn nǹkan kan. Nǹkan tó fàánù tẹ́ fi gbọ́ ohun rẹ̀ mọ́. Ẹ ó tún jọ bá wa pàdé tó bá di lọ́la. Láṣẹ Èdùmàrè, àlàáfíà ara wa kò ní di fíafíà o. À ń kí yín wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa lórí ètò tòní. Tẹ́ ẹ bá gbádùn ẹ̀, ẹ tún jẹ́ ká jọ pàdé tó bá di ọ̀la. Ẹ má wàá gbàgbé o, bí a ṣe wà nínú oṣù Ramadan yìí, ẹ jẹ́ ká máa ṣohun gbogbo pẹ̀lú ìbámu àti òfin Ọlọ́run ọba àkọ́dá ayé, ká sì máa rántí wípé ààwẹ̀ kan lèèyàn gbà tí èèyàn ò fi ní gbà míì mọ́. Ààwẹ̀ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì òun náà ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, bẹ́ẹ̀ ni ààwẹ̀ mùsùlùmí òun náà ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jẹ́ ká ṣàánú ọmọnìkejì, ẹ jẹ́ ká hùwà tí inú Ọlọ́run dùn sí. Láṣẹ Ọlọ́run, àní ṣìṣe o. À ń kí yín o wípé ẹ̀ ń gbọ́ wa. A tún kí gbogbo ẹ̀yin tí ó ti láǹfààní láti wò wá lójú òpó ayélujára. Àmọ̀rírì yín. Owó dátà nísìn ó ti wọ́n o, ṣùgbọ́n síbẹ̀ náà àwọn èèyàn sì ń wò wá. À ń kí yín o. Afeez wọ́n kí wa, bẹ́ẹ̀ ni Quadri Rasaq wọ́n kí wa, Michael Jimoh, Alex Abiodun lójú òpó ayélujára. Gbogbo yín pátápátá pátá làkí. Solomon Ọláìwọlá, bẹ́ẹ̀ ni Abe Àṣelà, Alabi Samson, Adesola Abraham, Toyib Ọmọṣẹ́wù, àwọn náà wọ́n kí wa. Abdulrahman Olówó Àgbáyé, àwọn náà ń kí wa. Ọ̀jẹ̀túndé Gabriel Káyọ̀dé, gbogbo yín pátápátá la kí. Ọ̀bákan Janet, gbogbo yín pátápátá la kí. Ẹ̀yin Adé Juliana, Ọmọtọ̀sọ́ Rẹ̀mílẹ́kún, gbogbo yín pátápátá la kí. Ọjọ́ wa ti lọ, a kí yín o. Láṣẹ aláwùrábí, ẹ ó tún bá wa pàdé ní ọ̀la. Ẹgbẹ́ ìkéde àti ìpolówó ọjà yín wá, kábàá yín ṣe kó ní ìtumọ̀. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Tó bá di aago 4 òní, ẹ jẹ́ á pàdé lórí ètò Mòsóríire.
Lèkélèké gbàràdá aláṣọ funfun, SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò, ọba gbogbo wọn.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìjọ Alihuma Islamic Society of Nigeria, Òkèhò Branch, wọ́n fi tìfẹ́tìfẹ́ ké sí gbogbo àwọn ènìyàn, àwọn mùsùlùmí, síbi wáàsí Ramadan, ìyẹn Ramadan lecture, àti ayẹyẹ wíwé láwàní ẹ̀yẹ àti fífi àmì ẹ̀yẹ dánilọ́lá, èyí tí yóò wáyé ní ọjọ́ 8 oṣù kẹta ọdún tí a wà yìí. Olùdásílẹ̀ ìjọ Alihuma ní late Fadilat Sheikh Abdulhafiz Absalam Seriki Adínní ti gbogbo Kájọlà nílé lóko lẹ́yìn odi. Alága ìjọ Alihuma, Alhaj Maruf Salaudeen Alabi Ojúbánirẹ́, Chief Alfaiza Mr Asimiu Ọládìméjì aka Ẹ̀ṣọ́, Amira Aliman, Madam Idayat Absalam Arówólò. Àwọn tí wọ́n jẹ́ alámòójútó ìjọ Alihuma ní Alfa Salaudeen Yóòyàn Kìlání, Alfa Ridwan Lai Seriki, Alfa Awal Abdulsalam Sikiru, Alfa Waliulai Adigarawa, Abduljalil Kilani. Àwọn tí wọ́n jẹ́ tí wọ́n gba àmì ẹ̀yẹ: Alhaji Maruf Salaudeen Alabi Ojúbánirẹ́, Mr Ashimil Ọládìméjì, Mr Moshood Adéjùmọ̀, Madam Idiat Absalam Aro. Òun ni agboolé Imam Seriki Adini títí ìlú Òkèhò ní àdúgbò Bòdè ní ètò náà yóò ti wáyé. Oníwàásí ọjọ́ náà ní Alhaj Imam Shitu Balógun. Àwọn ni oníwàásí ọjọ́ náà. Wàràfàánà òkànnà àléèyà. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ètò fífúnni ní òmìnira pátápátá àti fífi oníwàásù sórí ìjọ lẹ́kùnrẹ́rẹ́ àti ètò ìdúpẹ́ èyí tí yóò wáyé ní ọjọ́ 9 oṣù kejì, oṣù kẹta tí a wà yìí, ọdún 2025. Oníwàásù tí yóò wà lórí ìjọ Gbógà ní Reverend Mo Ọ̀jẹ̀túndé. À ń kí àwọn ènìyàn yìí pẹ̀lú àdúrótì àti ìfọwọ́sowọ́papọ̀ àti àṣeyọrí ní àdáyanrí. A kí àwọn àgbà ìlú kú oríire. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Reverend and Mrs Fa Ajao. Bẹ́ẹ̀ ni ọpẹ́ pàtàkì lọ́wọ́ Honourable Chief Johnson Ọ̀jẹ́bíyì. Àgbàgbé láti kí baálẹ̀ ìlú Gbógà, Olóyè Ọ̀jẹ́bísí, àti gbogbo àwọn ènìyàn. Olùkéde ní Honourable Adémọ́lá Ọ̀jẹ́bọ̀dé Ọ̀ṣúntọ̀nà. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àgbáríjọpọ̀ àwọn arówóná tí wọ́n fẹ́ ṣe ètò wáàsí títí ààwẹ̀ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ títí ọdún yìí tí yóò wáyé ní ọjọ́ 16, 16th of March 2025, ní agbo ilé arówóná ní déédéé aago 10 òwúrọ̀ ní ètò náà ló yóò bẹ̀rẹ̀ lábẹ́ bàbá wa Sheikh Imam Arówóná, Chief Imam Tawa Kalitu Central Mosque títí Ìsẹ̀mílẹ̀, spiritual father of the day Alhaj Muftau Salaudeen tí wọ́n jẹ́ Mọ̀ríkà City Ayétòrò, Alhaj Muali Rọ́jí Mọ́kànjúọlá Nabir Imam títí ìlú Òkè o. Ẹni tó máa dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ àwọn ni Alhaj Sheikh Moruf Mustapha, Chief Imam Makoru Islam Ayétòrò. Olùkéde, gbogbo ọmọ ilé kéwú nílé lóko lẹ́yìn òde. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìdí-Àrà Muslim Community, àdúgbò Ìṣíà ní ìlú Òkèhò, wọ́n ń pe gbogbo ènìyàn síbi ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan yẹn, Ramadan lecture ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀, láti jẹ́ kí àwọn ènìyàn ìlú àti gbogbo àwọn ènìyàn tó bá péjú pésẹ̀ síbi ètò náà kí wọ́n ó tún gbọ́ àgbọ́yé ẹ̀sìn dáradára. Àkórí tọdún yìí ni Islam polygamy. Ọjọ́ 9 oṣù kẹta ní ètò Ramadan lecture náà yóò wáyé ní ọjà Ìṣíà ní ìlú Òkèhò ní déédéé aago 10 òwúrọ̀. Olùdánilẹ́kọ̀ọ́ wa ní ọjọ́ náà ní Fadilat Sheikh Imam Abdullahi Ọlọ́run ló mọ ẹrú ẹ̀ Babalẹ́dẹ. Olùgbàlejò pàtàkì ọjọ́ náà ní Honourable Ustaz Dàpọ̀ Yusuf. Gbogbo ènìyàn lápè, ẹ má ṣaláì wá o.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.